Wọ́n máa gbé kúrò ní pálọ̀.
Wọ́n máa dùn lọ́wọ́, wọ́n máa dùn lọ́wọ́.
Azeez Azeez.
A sọ gbogbo àwọn tó gba part àwọn èèyàn méjì tẹ́lẹ̀ gbà òun lélẹ̀ tó wà níbí báyìí, these two bags here.
Mọ̀ pé èmi rò pé ìtàn lọ wú ni, mi mọ̀ pé wọ́n lọ pa èèyàn ni.
Ìgbà tẹ́yìn dèdè bẹ́ẹ̀ tí wọ́n gbé fún yín tẹ́rí pé wọ́n pààyàn ni, kí lẹ ṣe?
Àwọn bá mi dà sínú ìkòkò ni, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jó.
Yes. Kí lórúkọ ẹ̀?
Moses Abidemi.
Tọmọ.
Orúkọ yín sà?
Orúkọ mi Chief Sulaiman Muftau.
Nínú àfihàn tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ní àìpẹ́ lórí ọ̀rọ̀ àwọn kọlọ̀rọ̀wọ̀sí tí wọ́n ń kó àwọn obìnrin ṣe oṣólẹ̀, ìwádìí jẹ́ kó yé wa wípé ẹ pẹ̀lú ọ̀kan lára àwọn ẹbí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kí àṣírí wọn tó tú. Kí lórúkọ ọmọ yẹn gan àti wípé iṣẹ́ wo lọmọ yẹn ṣe? Ṣé lẹ́ẹ̀kọ́ ló ń lọ ni? Ẹ jẹ́ á wò ní pàtó.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ àbúrò sí bàbá ọmọ yẹn, tí bàbá kan náà bí èmi àti bàbá ọmọ yẹn. Orúkọ ọmọ yẹn jẹ́ Adijat Sulaiman. Ọmọ yẹn ń ṣiṣẹ́ ní Winners Church ló ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí security wọn náà ń ṣe ń bẹ̀. Ó wá ń gbé Yànà Yẹ́sí. So ní on the 9, that was on Tuesday 9, ni ó kúrò ní ilé. Bó ṣe ti ibi iṣẹ́ dé, night ló ṣe mọ́jú. So bó ṣe wà ní bó ṣe dé báyìí ló ń ṣe, wọ́n ló ṣe indomie. Indomie ẹ̀ ló ń jẹ lọ́wọ́ ní call kan wọlé sórí fóònù ẹ̀. So even fóònù oúnjẹ yẹn gan kò jẹ́ tán. Àbúrò ẹ̀ tán gbílé, à ń pè yẹn ní táwà, ìyẹn ló jẹ indomie tó kú. Òun lọ, òun fẹ́ dé àtàn, òun fẹ́ dé àtàn. So àárí jù bẹ́ẹ̀ lọ. So láti jọ́ ìlà dẹ̀bẹ̀rẹ̀, á máa dé, ó máa dé, ó máa dé, ló jẹ́ pé ó máa dé yẹn náà láti lọ fi lọ report ní Ọbásanjọ́ police station, ní General Hospital ní Ọ̀tà. Ibẹ̀ láti lọ report. So pé à ń wá ọmọ wa báyìí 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 o. Láti jọ́ náà láti bẹ̀rẹ̀ sí ní wá láti rí.
Ọmọ tá à ń sọ yá tó bí ọmọ ọdún mélòó?
1989 la bí.
1989?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ọmọdé o.
Ṣọmọdé.
Bàbá ìgbọ̀ngàn kọ ìyá?
Wọ́n ti kú. Ìyá wà láyé, bàbá wọn ti kú ní 2017.
Báwo lẹ ṣe wá padà gbọ́ pé àwọn kọ̀lọ̀rọ̀ sí yẹn ni?
Bá a ṣe gbọ́ náà ni pé mo dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ àwọn Nigeria Police. Ìdí ni wípé ìgbà tá a report ọ̀rọ̀ yìí fún wọn ní Ìyànà Yẹsí police station, wọ́n take up matter náà, bẹ̀rẹ̀ sí ní bá iṣẹ́ lórí ẹ̀. So wọ́n ní ká produce fóònù tí ọmọ yẹn lò. Wọ́n ti pa fóònù, àrí fóònù ẹ̀ pé, but nọ́mbà ẹ̀, wọ́n ní ká fún nọ́mbà ẹ̀. Nọ́mbà ẹ̀ tá fún wọn, ìyẹn ni wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ tí wọ́n pè ní tracking. So from there náà wá get orúkọ àwọn tí nọ́mbà àwọn tí ó pè é gbẹ̀yìn. So nọ́mbà mẹ́ta ni wọ́n rí. Ẹni tó pe ọmọ yẹn gangan gan ni ó ń jẹ́ Azeez, ló pè é kúrò lẹ́jọ́ yẹn. Ìpè yẹn dẹ̀ jẹ́ nǹkan bíi aago 10 ń lọ lù láàárọ̀. Láàárọ̀, láàárọ̀ ni, láàárọ̀ ni aago 10 ń lọ lù. Òun ni Azeez yẹn ló pè é. Lẹ́yìn ìgbà tó pè é tán, so àwọn ọlọ́pàá nínú iṣẹ́ tí wọ́n ṣe ìwádìí wọn náà wá rí i pé wọ́n pe kinní kan ní wọ́n ní soft target, pé àwọn méjì kan wà tó jẹ́ pé wọ́n máa ń sábà pera wọn pẹ̀lú nọ́mbà tó pe ọmọ wa yẹn. So àwọn ẹ̀ náà wá náà lọ mú. Inú wọn ni bàbá aláwo Moses, bàbá aláwo Atan yẹn.
Ṣé pupa àbí dúdú yẹn?
Tó dé fìlà, bàbá aláwo Moses yẹn tó wọṣọ brown yẹn, òun náà lọ mú.
tó wọṣọ bíi
Wọ́n mú wọn jọ náà pẹ̀lú ẹnìkan bọ̀ tó ní ìgbà tó ń ṣe investigation lọ ṣe é bọ̀, wọ́n rí pẹ́ nìyẹn o kò sí, kò mọ́ mẹ́sàn-án fún nìyẹn lẹ̀. So náà fi kó wọn wá bí. So bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Kí ìjọba ṣe fún yín báyìí lórí ọ̀rọ̀ ọmọ náà?
Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tiwa, irú ẹni tó bá ṣe nǹkan báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìrọ̀pá òfin orílẹ̀‐èdè gbà láì pé ká máa fi ọmọ èèyàn tá a bí tán bí gẹ́gẹ́ bọ́n ṣe bá ń ká máa lò fún anything at all. Èmi gbàgbọ́ pé ìjọba ò ní wò wá níran lórí ọ̀rọ̀ bá àti ẹ̀ lówó tá à ní nǹkan kan. Ìjọba ò ní wò wá níran lórí ọ̀rọ̀ yìí láti kí ìyà yìí má jẹ wá gbé. Ó yẹ kán fà àwọn eléyìí kán fi wọ́n jófin. Kò yẹ káwọn eléyìí náà gbélé ayé yìí, torí wọ́n ti dá wa lóró.
So shrine ẹ̀, ó ní shrine ní Àtọ̀tà. Shrine ẹ̀ ló máa ń pa àwọn victims yẹn. These are the victims by they are all ladies.
Àwọn oníṣọ́ọ̀ṣì, àwọn wòlíì ni wọ́n mú àwọn victims wá.
Eléyìí ṣiṣẹ́ pẹ̀lú one guy they call him Azeez. Azeez ló máa lé àwọn girls yẹn wá for a date. Tó bá ti wá lé wọn wá for a date, àwọn wá gbé àwọn girls yẹn lọ sí shrine eléyìí ní Àtọ̀ǹtà. Shrine yẹn ló máa pa gbogbo àwọn girls yẹn, ló máa pa wọ́n sí. So eléyìí, àwọn tó bá ti ní the part.
So all this like eight girls.
Gbogbo all these 10 bags.
10 bags.
Gbogbo ti lọ.
Has gone.
Á sọ gbogbo àwọn tó gba part àwọn èèyàn ẹ̀. Méjì tẹ́lẹ̀ gbà òun lélẹ̀ tó wà níbí báyìí, these two bags yẹn.
Àmọ́ bóyá.
Oníṣègùn lòun, ọba àṣègùn olóhùn lélẹ̀ àtàn àtàn ẹ̀sìn wọn kọ ọgbẹ́ wọn kọ́ ọ́fíìsì ẹ̀ sí.
Space àlè wà so that ọ̀rọ̀ wọn ò ní máa wọnú ra.
Ó kò ní máa wọnú ara wọn. Kí space.
Spread wọn díẹ̀.
Ó yá, ní kó spread wọn.
Ẹ bá wa sún wọn mọ́ so that we can do the interview.
Ṣé kò sọ ẹ?
Ṣe rí eléyìí tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, wọ́n ní lára àwọn èèyàn eléyìí tí wọ́n ti pa, òun ni wọ́n tẹ́ sínú àwọn kinní lọ́nà kọ̀ọ̀jọ̀kan, òun náà lẹ́ ń wò.
Ẹ kàn sórúkọ yín. Mo fẹ́ bóyá ṣiṣẹ́ ni.
Moses Abídèmí.
Ṣé sọ̀rọ̀? 40 ló wà. Moses Abídèmí. Ẹ́ ok.
Bẹ́ẹ̀ máa wo bí tó bá ti ń bẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ sókè náà. Ẹ kó máa wojú kámẹ́rà yẹn máa.
Ojú kámẹ́rà ni kò máa wò. Bóyá.
So, are we set?
Yes.
Kí lórúkọ yẹn?
Moses Abídèmí.
Tọmọ ọdún mélòó?
45 years.
Níbo ló ń gbé?
Àtàn Ọ̀tà.
Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe?
Tradomedical.
Hmm?
Tradomedical.
Kí nìyẹn ní Yorùbá?
Iṣẹ́ ìṣègùn ìbílẹ̀.
So kí ló gbé ẹ dé tọlọ́pàá?
Wọ́n track fóònù mi pé wọ́n ń wá ẹnìkan, so orúkọ ẹ̀ ní Azeez.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Orúkọ ẹ̀ ní Azeez. So Azeez yẹn ni wọ́n track nọ́mbà ẹ̀, wọ́n fi wá track nọ́mbà ẹ̀ láti ara nọ́mbà Azeez, wọ́n fi track nọ́mbà mi.
Ok, ẹ kí ló wé pààyàn ẹ̀ka Azeez papọ̀?
Azeez ni ó máa ń gbé àwọn nǹkan tí Azeez ló máa ń gbé àwọn nǹkan tí àwọn olúwo máa béèrè lọ́wọ́ tó máa láwọn need.
Ẹ sọ̀rọ̀ sókè o. Kí náà béèrè ẹ tẹ́lẹ̀?
Kí ló need?
Àwọn ẹran èèyàn.
Ẹ́?
Àwọn ẹran èèyàn.
Ok.
So tó bá ti wá gbé pè mí, máa pe Azeez, Azeez máa wá gbé wá, máa wá gbé fún wọn.
Bóòlù kí ló fẹ́ gbé tó túmọ̀ sí pé ó gbé wá? Ó máa mú yàn wá àbí kankan?
Ṣé ọkùnrin àbóbìnrin àbí gbogbo èyí òun kò bá jẹ́nu méjèèjì?
Irọ́. Obìnrin.
Obìnrin nìkan lẹ́yìn ń lò?
Irọ́ mi, obìnrin ni, bẹ́ẹ̀ ni.
Àwọn tẹ́ ẹ ti ṣe, ṣóbìnrin ni wọ́n àbọ́kùnrin?
Ọmọ tí ó mú wá, obìnrin ló ń gbé wá fún wa.
Ló sì gbé wá, ó yẹ tẹ̀síwájú.
Obìnrin mélòó ló ti gbé wá sọ́dọ̀ yín?
Mi ò lè.
Báwo làwọn báàgì tó wà nílẹ̀, àwọn báàgì obìnrin tó wà nílẹ̀ ṣe jẹ́?
Òun náà, Azeez yẹn ló gbé gbogbo báàgì yẹn wá.
Báàgì ló gbé wá fún yín àbí èèyàn?
Nǹkan tó bá bẹ Ọmọ obìnrin yẹn kò kí ń gbé wá sọ́dọ̀, ó máa ń tó bá bẹ̀ nínú tó wọ́n bá sọ pé àwọn nílò, òun ló máa gbé wá.
Àbọ̀mọ obìnrin? Inú ẹ̀, ok, bọ́jà wọ́n sọ pé àwọn nílò apá
Apá o, àbí ọmọ ẹ̀ ló máa mú wá fún mi.
Tó bá mú dé ọ̀dọ̀ yín, báwo lẹ ṣe máa ṣe é?
Màá wá mú fún irọ́ ọmọbìnrin kan tó ó máa ti ṣe fúnra rẹ̀, ó máa mú wá ni.
Kí ló ti máa ṣe sí ọmọbìnrin yẹn?
Á ti yọ ohun tí wọ́n béèrè pé wọ́n ní, á ti mú wá, ẹ̀ ó máa mú wá fún wa.
Á ti pa. Ok.
Tó bá ti wá mú wá, èmi á wá mú fún àwọn tí wọ́n nídìí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ah, ok, ṣé àwọn ló máa wá bá yín pé àwọn nílò ẹran èèyàn?
Àwọn olúwo.
Olúwo.
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ wọn?
Olúwo Mandela.
Ẹ́?
Olúwo Mandela.
Kí ṣe Mandela ni bàbá wọn sọ wọn ni ìwé ìnagijẹ nìyẹn. Kí lorúkọ tó ń jẹ́?
Sunday, Monday Samuel.
Monday Samuel. Olúwo nìyẹn?
Ifọ̀.
Olúwo Ifọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, àwọn náà máa sọ fún yín pé àwọn nílò ẹran èèyàn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹn wá pe Azeez.
Bẹ́ẹ̀ ni.
Azeez àwa mú èèyàn wá bá yín.
Irọ́, ó máa ti ṣe, ó máa yọ wá ni.
Ẹ́?
Ó máa mú wá fúnra rẹ̀.
Ohun tá a gbọ́ ni pé ọ̀dọ̀ yín ni ojúbọ tó ti ń pa
Irọ́. Irọ́, Azeez mú wá ni.
Báwo ni àwọn báàgì yìí wá dọ́dọ̀ yín?
Ọjọ́ tí ó wá sí ọ̀dọ̀ mi, ló sọ pé òun bọ̀ láti ibì kan, ló gbé àpótí báàgì wà náà yìí àtàkì wa sókàn ni pé òun fẹ́ gbé sọ́dọ̀ mi, pé òun máa wá padà gbé, òun ni wọ́n fi bá lọ́dọ̀ mi.
Ẹ dúró.
Ṣé ké tó fi ń pa wọ́n lélẹ̀?
Òun ló owó kàn gbé sínú báàgì yìí, pákó báàgì yẹn.
Gbogbo báàgì yìí papọ̀.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú pákó báàgì.
Bẹ́ẹ̀ni.
Azeez náà dáńsì.
Wọn ò tí ì rí.
Tí ẹ dúró, mi ò fẹ́ gbàgbọ́ pé nǹkan tẹ̀ ń sọ òótọ́ ni. Ìdí ni wípé tí Azeez ò kàn lè ṣàdédé kó báàgì láì ṣe pé ṣe lẹ fẹ́ ta báàgì.
Ó lóun ń bọ̀ láti ibì kan pé òun máa padà wá gbé, ó kàn gbé sí ọ̀dọ̀ mi ni. Yes, bó ṣe rí nìyẹn. But tó bá ti wá gbé àwọn nǹkan tó ń bẹ̀ tí mo bẹ̀ wá, Ó kàn máa gbé wá ni màá gbé fún àwọn tí wọ́n nílò ẹ̀.
Oògùn kí lẹ̀ ń fi ẹran èèyàn ṣe?
Èmi ò kí ń fi ṣoògùn, àwọn tí wọ́n máa ń fi ṣoògùn náà.
So báwo ló
Mo kàn ń bá wọn ipa ni pé àṣìṣì tó bá ti bá wọn gẹ̀ẹ́tì ẹ̀, á ó máa gbé fún mi, èmi ni mò ń gbé fún wọn, èmi ni mo mọ̀ wọ́n.
ipa wo lẹ̀yin kó bẹ́ẹ̀? So ẹ̀yin mọ̀ pé Azeez ń pààyàn?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo mọ̀ wọ́n.
Báwo lẹ́yìn ṣe mọ̀ Azeez?
Ó ti tó bí ọdún mélòó kan tí mo ti mọ̀ gbà tó bí ọdún 3.
Báwo lẹ ṣe Báwo lẹ ṣe mọ̀?
Ìgbà tí ara bàbá ẹ̀ ò yá fún asthma tó ń lo inhaler ni wọ́n gbé daddy ẹ̀ wá treat lọ́dọ̀ mi. Bàtà díẹ̀ dẹ̀ ti gbádùn, àtìgbà yẹn ló ti máa wá ń wá sí ọ̀dọ̀ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Nígbà tí bàbá ẹ̀ gbádùn, ṣé lára àwọn ẹran èèyàn yìí náà lẹ lò fún kó tó gbádùn?
Rárá, egbò igi ni.
Báwo lọ̀rọ̀ ṣe wá tàn ọ̀rọ̀ tí ó jẹ́ wípé ẹ fi wá mọ̀ pé Azeez lè máa bá yín kó àwọn obìnrin wá láti máa pa kẹ́ máa tà?
Òun fúnra ara ẹ̀ ni ó dé ní ọjọ́ kan tó ní àwọn lọ́jà pé wọ́n ibi tí wọ́n ti ń ṣe fàájì pé làwọn kan ti dé náà wá bá wọn jà.
Kí ló ṣe yín tẹ fọwọ́ kàn án mọ́wọ́ yín lára ẹnìyẹn?
Pé wọ́n Ok, báńkọ́pù pé wọ́n wá pa ọ̀rẹ́ òun kan, pé ńgbà tán pa wọ́n wá gbé lọ. So ó wá ní ló fi wá sá kúrò níbi tí ó ń gbé, ló fi wá sí area Ọ̀tà.
Ẹgbẹ́ òkùnkùn wo ni Azeez yẹn ń ṣe?
Ẹyẹ.
Ẹyẹ ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Òkè yẹn ló ń ṣe wá pa ẹ̀kan lára wọn lòún fi
Lòun fi sá, bẹ́ẹ̀ ni.
Ó wá ń gbé lọ́dọ̀ yín?
Irọ́, àwọn èèyàn kọ́lé síbẹ̀ ní Ọ̀tà yẹn ní Àtàn. Ó wá wá síbẹ̀ ìgbà tó kàn wá kí èmi ni. So ó wá sọ wípé àwọn ń lọ sí ọ̀rẹ́ òun tó kú, àwọn tó kù òun ní káàkiri ìlú, wọ́n ń bọ̀ pé wọ́n máa lọ gbèjà ọ̀rẹ́ òun yẹn. Ẹ̀hẹ́, ibẹ̀ ló ti lọ. Ìgbà tó dẹ̀ máa padà dé ló mú ẹran èèyàn díẹ̀ wá, ló fi sọ wípé à, mo wá ní mi ò kí ń lò, wá ní tí n bá rí ẹ̀wọ̀n tí àjọ ń ṣe kíní tó ń lò, torí àgbo lèmi ń ṣe ní àwọn tí wọ́n fi béèrè yìí tó wà níbí wọ́n fi béèrè ni mo fi fún wọn.
Oyè wo lẹ̀yin jẹ nífọ̀?
Ní ìjòyè kankan nífọ̀.
Adé wo ní ẹdẹ sórí?
Adé ìṣègùn ni.
Kí ló yẹ, kí ló táìtù?
Ọba Ọba ìṣègùn.
Ọba ìṣègùn tìlú wo?
Tìlú Àtàn.
Tí wọ́n fi yín jẹ
Tìlú Àtàn.
Bẹ́ẹ̀ni.
Ta ló fi
Kì í ṣe Ifọ̀.
Ìbọn fi yín jẹ ẹ́?
Kì í ṣe Ifọ̀, wọ́n ní Ifọ̀.
Ok, tàtàn.
Bẹ́ẹ̀ni.
Ta ló fi yín jẹ?
Àwọn senior wa náà ni. Nínú pé kò ń ṣe pé ẹgbẹ́ tá a dálẹ̀ bíi association ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹgbẹ́ oníṣègùn ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi jẹ ọba ìṣègùn ti Àtàn.
Bẹ́ẹ̀ni.
Now, ìkọ̀ọ̀kan àwọn báàgì yìí, wọ́n ní ẹ mọ àwọn wo ni wọ́n lò wọ́n fún? Wọ́n ní ẹ máa sọ àwọn mẹ́rin kan, àwọn méjì kan àtẹyọ kan. Báwo àwọn òní kọ́sítọ́mà tí wọ́n tó ń lo àwọn èèyàn yìí?
Àwọn tí wọ́n lu àwọn èèyàn yẹn, ọdún èmi ò lè identify báàgì yẹn torí kò ń ṣọ̀dọ̀ mi, ó kàn gbé báàgì wá ni.
Àwọn wo ni wọ́n fi ṣoògùn fún? Àwọn wo náà fi?
Èmi ò mọ àwọn tó ń lò ó fún, àwọn tó ń lò ó, tó lè sọ àwọn tó ń lò ó fún náà ló wà níbí.
Àwọn báàgì tó wà lẹ́nu.
Ṣé gbogbo olúwo ló ń lo èèyàn ni?
Irọ́, àwọn tí ó ń wá tó ń béèrè náà ni.
Tí àwọn olú gbogbo ó tó bí èèyàn bíi ó tó bí oníṣẹ́ bíi mélòó bẹ́ẹ̀ tẹ́ ti jẹ́ fún olúwo?
Fún olúwo méjì ni.
Méjì pẹ̀lú gbogbo báàgì tó bá ń lẹ̀.
Àlọ́ ọmọ yẹn kàn gbé báàgì yẹn pé òun gbé sọ́dọ̀ mi pé òun bọ̀ wá padà gbé, òun kánjú bọ̀ láti ibì kan jọ́ yẹn ni.
Ṣíṣe ìṣègùn náà gba ó fàyè gba gbogbo nǹkan tí wọ́n torí ẹ̀jẹ̀ tẹ́ bára yín bí?
Ẹ kò fààyè gbà torí èmi gan ò kì í lò, mi ń ṣe iṣẹ́ fáwọn èèyàn bẹ́ẹ̀. Iṣẹ́ àgbo kí n tọ́jú aláìsàn ni.
So kí ibi tẹ́ bára yín nísìnyí, báwo ni ó ṣe rí? Torí ẹ̀yin lẹ jẹ́ ọba àṣègùn.
Ẹ gbé sókè.
Àwọn tí ẹjọ́ ń ṣe iṣẹ́ ìṣègùn tó ń rí yín níbi tẹ́ bára yín lè yìí, nínú ìṣẹ̀ṣe Yorùbá, ṣé bóò ló ṣe rí lára yín?
Ah, ìdójútì ni.
Ẹ́?
Ìdójútì ni.
Bàbá, ta ló ń jẹ́ Àjàgbọ́rà?
Àjàgórà.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wòlíì ni.
Wòlíì ní bolódú wòlíì náà wà?
Ó wà ní Àtàn.
Àtàn.
Ìjú, Ìjú.
Ìjú.
Ìbáṣepọ̀ wo ló wà láàrin yín?
Ẹ akànjọ ń ṣe náà ni.
Bí ṣíṣe bí báwo?
Ẹgbẹ́ lè sókè dáadáa tó rò lẹ́.
Kò sí, akànjọmọ́ra náà ni.
Òun náà máa ń ra ẹran èèyàn lọ́wọ́ yín nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà máa ń ẹ máa ń Ẹ̀yin náà máa ń fún àwọn náà ní ẹran èèyàn àbí?
Ó máa ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bí mélòó lẹ ti fáwọn èèyàn? Bí mélòó lẹ ti fún wọn?
Ẹ bí ẹ̀wọ̀n ẹran náà ló máa ń gbà ní ìsọ.
Ẹ̀ẹ̀mélòó lẹ ti tà fún wọn?
Bí ẹ̀ẹ̀mẹ́ta sí mẹ́rin.
Èló lẹ máa ń tà? Èló lẹ máa ń tà wọ́n? Èló lẹ máa ń tà àwọn nǹkan yìí?
Ẹ àwọn àti Ọlá Àṣìṣe yẹn, AZ yẹn náà jọ máa ń sọ̀rọ̀ owó. So èmi kàn jẹ́ ẹni tó mọ̀ wọ́n, àwọn ẹni tí bí.
Ẹ̀ṣọ́ kí ni?
Mo kàn jẹ́ àwọn èmi ni mo mọ̀ wọ́n, so òun ló máa jọ máa ń sọ̀rọ̀ owó fúnra wọn.
Ṣé bọ́wọ́ yín báyìí sọ pàṣẹ ìwẹ̀ yìí ló ń fún?
Wọ́n ti jọ máa sọ, wọ́n ti jọ máa wọ́n ti jọ máa sọ̀rọ̀ owó.
Àtọwọ́ yín ló ti dọ́dọ̀ Olúwo, ló máa dọ́dọ̀ wòlíì.
Wọ́n ti jọ máa sọ, á kàn wá gbé fún mi pé bóun gbé fún wọn ni.
Ẹ̀yẹ èlé ló wà lẹ́yìn gbà?
Owó tó bá fún mi ní ìjọ́ mi 5,000, tó bá fún mi pé ó kàn fi compensate mi, ìjọ́ mi 5, ìjọ́ mi 7, ìjọ́ mi 10.
Go to God.
Tó pọ̀ jù ó tó èlò?
Kí lẹ
Wọ́n ní gbogbo tẹ́ gbà tó pọ̀ jù ó tó èlò?
Kò jù bẹ́ẹ̀ náà, bíi 10, bíi 5, ó kàn fi compensate mi pé mo bóun gbé.
Ìbáàjò orí èèyàn náà gbé wá.
Ẹ àwọn tó máa Wọ́n ti jọ máa san owó.
èèyàn. Èló làwọn yẹn ń san?
Àwọn míì fún ní 50, àwọn míì fún ní 70.
Lórí apá, lórí orí, lórí ẹsẹ̀, lórí ọkàn, 50, 70,000.
Ẹ dúró ná. Ìwádìí jẹ́ kó yé wa wípé wọ́n máa ń ṣe àtẹ̀ránṣẹ́ owó sínú, torí ẹ̀ ń sọ̀rọ̀ 5,000 ní ìsinyìí. Tí wọ́n bá délé ìfowópamọ́, tó bá print out a statement of account yín, tọ̀rọ̀ tẹ sọ bá yàtọ̀ sí nǹkan tá a bá ń bẹ̀ nǹkan, ṣé ẹ rò pé?
Kò lè yàtọ̀. Ọjọ́ tí èyí tó wọ àkáǹtì mi tó jẹ́ owó olúwo tó wà níbí ló send yẹn, ó dẹ̀ wà lórí ìdúró.
Èló nìyẹn? Èló nìyẹn?
Ìyẹn 150 ló send sí mi.
Owó kí nìyẹn?
Fún èèyàn mélòó nìyẹn?
Èèyàn kan, fún gbogbo ohun tó gbà. So ó dẹ̀ wá, ẹni tó dẹ̀ fẹ́ gbowó wà ní ìdúró tó gba owó yẹn náà lọ́wọ́ mi. So nínú ẹ̀ fún mi ní ₦10,000.
Ta ló fún yín 10,000? Ẹ fi kíní ẹ̀ sẹ́nu dáadáa.
Ìyẹn ẹni tó gbà is Azeez.
Ló fún yín ₦10,000?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró, ẹ jẹ́ ká sọ kó yé wa. Ẹni nínú àkáǹtì ni wọ́n transfer owó sí.
Bẹ́ẹ̀ ni.
Ta lẹ wá transfer owó sí tó fi ń fẹ́ yín 10,000?
Ọláwálé Azeez yẹn.
Azeez lẹ́yìn transfer owó padà sí. Azeez wá fún yín 10,000.
Bẹ́ẹ̀ ni.
Nínú wọn àkíní kan tẹ ni wọ́n send sí yẹn, kí ni nǹkan tó ń fi rà gangan ní pàtó? Ẹ̀yà ara wo náà fi rà lọ́wọ́ yín?
Orí àti ọwọ́ ni.
Orí àti ọwọ́. Ọmú ńkọ́? Wọn náà gba ọmú náà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, òun náà gbọ́ òun náà.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ọmú, orí àti ọwọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo pè lọ́rọ̀ yín pé ta ló ń jẹ́ Àjàgórà bí nǹkan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní lára àwọn báàgì tó wà nílẹ̀, wọ́n ní bíi mẹ́rin márùn-ún nú ẹ̀ ló jẹ́ wípé àwọn èèyàn yẹn lẹ tà fájàgórà.
Rárá. Nígbà Rárá, kò rí bẹ́ẹ̀. Àjàgórà nǹkan mọ́ náà máa ń gba ẹran báyìí náà ni, kò sí bẹ́ẹ̀ rárá.
Ó yẹ
Báàgì bí báàgì ṣe.
Yáyá.
Ó yẹ tẹ̀síwájú, ẹ fi máìkì ẹ sẹ́nu.
Ok.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ṣọ́ọ̀ṣì wo ni Àjàgórà?
Ṣọ́ọ̀ṣì alẹ́ Kérúbù ni, Kérúbù alẹ́ Séráfù.
Kí lórúkọ wọn gangan?
Ah, Àjàgórà la máa ń pè.
Níbo ni ṣọ́ọ̀ṣì wọn náà?
Ìjú, bẹ́ẹ̀ ni.
Ẹ ti fi ọ̀rọ̀ bo ọ̀rọ̀ tí mo béèrè.
Ìjú Àtàn.
Wọ́n bá yín sọ̀rọ̀.
Ẹ ti fi ọ̀rọ̀ béèrè bo ọ̀rọ̀ tí mo béèrè. Wọ́n nínú àwọn báàgì tó wà nílẹ̀ yìí, Wọ́n ní bíi mẹ́rin sí márùn-ún ẹ̀ ló jẹ́ pé àwọn èèyàn yẹn Àjàgórà lẹ tà wọ́n fún.
Mo ní bíi ẹ̀mẹ́rin bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ó yẹ àwọn wo nínú Ṣáwọn ló wà níwájú yìí?
Àwọn ló wà wájú.
Àwọn lè lẹ tà fájàgórà àbí?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ mẹ́rin ni mò ń wò níbi tí n bá ṣàṣìṣe.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Odidi èèyàn àbí?
Bẹ́ẹ̀ ni.
Odidi èèyàn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹbí fúnra yín lẹ sọ ní ìsìn wípé báàgì yìí wọ́n kó sílẹ̀ fún yín ni.
Ẹ ọmọ tó ń fún náà tó ń tà fún Àjàgórà náà ni.
Ọ̀rọ̀ yín ti yàtọ̀.
Ẹ dúró, ẹ Ó yá, ṣé mẹ́rin lẹ tà fún Àjàgórà àbí?
Òun náà ni. Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ wá ṣàlàyé.
Mi mo kàn sọ yọ mẹ́rin kan náà lórí ìgbà mẹ́rin ni ọmọ yẹn ti gbé fún mi pé kí n bóun gbé fún un.
Nínú báàgì ló máa ń fi sí ni?
Irọ́, inú pákó bag.
Àwọn báàgì yìí náà sọ báàgì.
Ó kàn kó ó kó wá, ó kó sínú pákó bag àti kí níjọ́ tó kàn wá ó kàn gbé sọ́dọ̀ mi.
Ẹ ó túmọ̀ sí wípé ṣèbí mẹ́rin eléyìí lẹ sọ wípé àwọn tó ń kó fún Àjàgórà nìyẹn.
Mo kàn yọ mí. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn tó ní báàgì mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí wípé lára ẹ̀ ni ó jẹ́ pé Àjàgórà ti gba ọwọ́, ó ti gba orí, ó ti gba ọmú.
Bẹ́ẹ̀ ni.
Mẹ́ta lẹ ṣìkálẹ̀, ìkẹrin ẹ̀ nǹkan tó bá èwo ló gbà níkẹrin tó fi pé mẹ́rin?
Ó wà ńbẹ̀.
Àbí gbogbo ẹ̀ ló wọn máa gbà?
Gbogbo ẹ̀ náà ni.
Ẹ̀wẹ̀ ọwọ́, ọmú mẹ́rin àkọ́kọ́ tí tó fi pé mẹ́rin àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ni Àjàgórà gbà.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ìyẹn ti lójútùú báyìí. Ó wá ku méjì kan rèé níbi tán kó pọ̀, àwọn kọ̀ọ̀kan rèé tí wọ́n yà lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn wo ló gbà àwọn eléyìí?
Méjì tí ó wà lọ́rùn yẹn.
Ìyẹn méjì eléyìí.
Bẹ́ẹ̀ ni, àáfàá ló gbà.
Àáfà wo?
Támọ̀lá.
Tàmọ̀lá. Ìlú wo làáfà? Tàbí bá mi fi kílẹ̀ sẹ́nu dáadáa.
Ọ̀tà.
Ìlú wo ni Tàmọ̀lá ń gbé?
Ọ̀tà ló ń gbé.
Apá abọ́lọ́tà?
Ní ìmọ̀ ibi tó ń gbé lọ́tà.
Àbáwọ̀ lẹ́yìn ṣe wá mọ̀?
Ó kàn wá, ó wá fúnra ẹ̀ ni.
Ló gba méjì. Yélòó ni àáfà sọ fún eléyìí?
Bẹ́ẹ̀, torí òun àti Azeez wọ́n jọ ríra, wọ́n jọ ṣe transaction.
Sọ ẹ̀ rántí ìyẹn mọ́?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́ lè rántí àwọn tó kù. Ó yá, báwo làwọn eléyìí ṣe jẹ́ sà?
Olúwo Mandela ló gba àwọn ilé méjì.
Méjì èwo lolúwo gbà?
Tó wà níwájú yẹn.
Ṣé dúdú eléyìí?
Bẹ́ẹ̀ni.
Eléyìí ńkọ́?
Irọ́, dúdú méjèèjì.
Àti dúdú kejì lolúwo gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ òun lẹ sọ pé 150,000 àbí?
Bẹ́ẹ̀ni.
Èló lẹ pè lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ó yá, àwọn eléyìí méjì tó kù yìí ńkọ́ báyìí?
Àwọn ilé méjì tó kù, Ifá ó wà ní Ìjú.
Ẹ fi kíní yẹn sẹ́nu.
Ifá ó wà ní Ìyànà.
Ifá?
Bẹ́ẹ̀ni.
Olówà?
Ìyànà.
Olóúnjẹ Ìyànà?
Ìyànà Yẹsí.
Ẹ̀ lòún wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn bíi mẹ́ta mẹ́rin tẹ́ ẹ ti kà sílẹ̀ yìí ní ìsìn, àwọn ló wà nínú wọn pẹ̀lú yín bí?
Òun ni ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi yìí.
Nìkan?
Bẹ́ẹ̀ ni.
Ó kó àwọn ìsọ̀rí mẹ́ta, àwọn mẹ́ta tó kù nǹkan?
Mi ì mọ̀, mi ì rí wọn.
Wọn ò tí ì rí wọn mọ́, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn wọ̀nyí tẹ́ ẹ kó yìí, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ìlú wo ni wọ́n ń gbé?
Mi ì mọ iṣẹ́ tí wọ́n Mi ì mọ tí wọ́n
Ẹ̀yin ò lè fíjọ́ kan béèrè lọ́wọ́ Àṣìṣì pé àwọn tó ń kó wá, ìbolo tí ní wọ́n kó wá?
Rárá.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Abídèmí Moses.
Láti ìlú wo?
Àtàn Ọ̀tà.
Àtàn Ọ̀tà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ wá padà sí ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ní ṣe ni Àṣìṣì kàn kó gba àwọn báàgì wá fún yín.
Bẹ́ẹ̀ ni.
Pé òun fẹ́ gbé sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Òun lọ síbì kan.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ padà ṣàlàyé yìí, ó ń fi wọ̀n wípé Àṣìṣì ò gbé báàgì wá.
Mo kàn yọ bí orí ìgbà tí ó ti rán mi sí àwọn ẹni tá a dárúkọ, àwọn tá a dárúkọ ni mo ṣe yọ báàgì yẹn bẹ́ẹ̀.
Ẹ ṣe ló bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Tán.
Ok.
So shrine yẹn ló máa ta àwọn gẹ́ yẹn lọ. Ibẹ̀
Ìyẹn ni Azeez máa ń tọ̀ wọ́n lọ.
Ibẹ̀ ni wọ́n ti máa ṣá gbogbo wọn, tó máa yọ gbogbo part ara wọn. As at before that time, ilé àti ó ti ní waiting buyer, àwọn babaláwo tó fẹ́ ra àwọn part yẹn. Lára eré èèyàn yẹn, ìgbà tá a lọ sí shrine ẹ̀ la fi recover jerrycan méjì yìí.
Ṣé ẹran èèyàn ló wà náà jerrycan yìí báyìí?
Eré èèyàn ló wà ń bẹ̀. Ó máa ń tà.
Báàkì tí wọ́n fi gé e lélẹ̀. Allahu Akbar.
Ẹran èèyàn ló wà ń bẹ̀.
Àwọn wo ló wà nù kòkò yìí?
Kòkò tó máa fi ń sun orí.
Allahu Akbar.
Ẹran èèyàn náà lẹ́yìn wà nù.
Ẹran èèyàn ló wà ń bẹ̀ náà.
Allahu Akbar.
Àwọn tó ń rùn nìyẹn ló yẹ fi bomú.
Èwo ló wà nínú àwọn ilé báyìí?
No, last one tó tàfẹ́ léyìí. Bàbá olúwo yìí.
Ètò tà fúlúwelé.
Olúwo tó fi ṣoṣo lẹ̀.
Ṣé òun lélẹ̀?
Owó yẹn.
Lélẹ̀. Ẹ̀yà èèyàn ló fi ṣe lé báyìí.
Orí èèyàn lẹ̀ wò yẹn.
Allah.
Ẹ bá máa get the real truth, ẹ máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn olórí.
Ok, ṣé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ni?
All these one of them are the same syndicate.
Allahu Akbar.
800,000 to find the items.
He said there is cow, there is sheep.
So he didn't mention human parts Okay.
at all.
But at what point did you get to know that human parts is involved?
That's this is the I'm getting close to that. So when we get to the info, he said he's looking for items. So
So you rented that place?
Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Yusuf Jamiu.
Ọmọ olùkọ́ ni yín?
Ọmọ Abẹ́òkúta.
Apá abọ́lá Abẹ́òkúta?
Ọ̀dẹ́dá.
Ọ̀dẹ́dá.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Iṣẹ́ wòlíì.
Ìlú wo lẹ ti ń ṣiṣẹ́ wòlíì yẹn?
Èkó.
Apá abo lẹ́kọ̀ọ́?
Ìjẹ̀gùn.
Ìjẹ̀gùn. Á ti tó bí ọdún mélòó tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ wòlíì?
Bí 20 ọdún sẹ́yìn.
20 ọdún sẹ́yìn. Kí làwọn oríṣiríṣi iṣẹ́ wo lẹ ṣì yàn láàyò nínú iṣẹ́ wòlíì?
Kílẹ̀?
Irú àwọn iṣẹ́ wo lẹ yàn láàyò nínú iṣẹ́ wòlíì?
Tí mo yàn láàyò kò yé mi tó ti mọ̀.
Fún àpẹẹrẹ, àwọn kan máa sọ pé àwọn ń ta àwọn ṣèràpadà ni àwọn kan
Máa ń ṣe ìràpadà, máa ń ṣiṣẹ́ ìṣẹ́gun. So máa ń ṣe ìtúsílẹ̀ gan.
Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé délé wẹ̀rọ?
Tó gbé mi délé ìwé ni pé mo mọ ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Àjàgúrà. Ó wá ṣọ́ọ̀ṣì mi, wá ṣe wàásù lọ́dún yẹn lọ́hùn. Wọ́n tó wá sọ fún mi pé bọ́ ṣe ń gbórúkọ mi pé ó yẹ kí n ti lọ ju báyìí lọ. So ìgbà lọ́wọ́ pé gbàtọ́ pé ó yẹ kí n ti lọ ju báyìí lọ, wọ́n á fi ní kí n yọjú sóhun. Gbàtọ́ mo wá fi dọ́dọ̀ ẹ̀ lọ́sọ̀ ń pa kí n gba nǹkan yìí lọ́jọ́ yẹn lọ́hùn. So ló wá di pé ó wá sọ pé kí n wo ọmọkùnrin tó wà lọ́hùn tó ń pè ní Àṣìlá yẹn.
Ìyẹn ní tó gbé nǹkan sórí bàbá tó ń fi máìkì sọ́wọ́ ẹ̀ lọ́kàn yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, pé kí n wo máa lókè wá ní tí bá ti fẹ́ ra nǹkan pàtì pé kí n máa pè é. So níjọ́ kan mo dẹ̀ ní ₦10,000, mo dẹ̀ ní kó ta ẹran fún mi.
Orí ẹran wo?
Ẹran èèyàn. So lẹ́yìn ìgbà yẹn
Apá abo náírà nínú ẹran
mi ò mọ bí tó ta.
Ó kàn gún náà fún yín.
Ẹ Ẹ kọ́ ọ̀hún fún mi.
Ó kàn gún náà.
So now ǹjẹ́ lè wá sọ fún ní nínú ọjọ́ kìíní oṣù kẹjọ, ọjọ́ kìíní oṣù kẹjọ pé ọ̀rẹ́ òun sọ pé òun fẹ́ ra orí. So àtọwọ́ máa wọ pé ṣé kíní ilé ṣe kíní ó lè rí. Wọ́n wá pè é lọ́jọ́ yẹn pé báyìí ká ẹni sọ pé báyìí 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 ó wá ní ó máa gba ₦600,000. Wọ́n á lókè pé wọ́n á sọ fún pé ó sọ pé wọ́n máa gba ₦600,000, wọ́n á sọ pé ₦300,000 ló ní. Wọ́n á lókè pé kó send 150 sí mi.
Kò ní èrò ọkàn mi pé mo fẹ́ ná owó ẹ̀yìn ọ̀tẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́mí ẹ sọ mi pé kí má ná owó yẹn o, pé kí n send ẹ̀ padà sí Àṣìlà. Gbogbo èrò ọkàn mi, bọ̀bọ̀ tó wà lọ́hùn ẹ̀, gbogbo èrò ọkàn mi pé wọ́n fẹ́ dán ó máa ná owó yẹn. Ọ̀tẹ̀ mi sọ pé kí n ṣáà máa wò ó. Ṣe wá send owó yẹn sí i, ó ṣe wá dijọ́ kejì, ó wá ní kí n send address sí àwọn. Bó ṣe wá lọ ní mi ò síbẹ̀. Ṣùgbọ́n tó wá dijọ́ kẹta, dijọ́ kẹrin, wọ́n á rí i pé ah, ohun tó ṣẹlẹ̀ yìí ó ní agbára. So bí ẹnìkan ṣe wá pè mí pé wọ́n ti gbé Àṣìlà, wọn ní kò sí bó ṣe máa jẹ́, Ọlọ́run ṣe kí ni.
Ẹ̀dùn nínú ọ̀rọ̀ tẹ́sán tẹ́lẹ̀, ẹ ní ọjọ́ kẹjọ oṣù kílẹ̀ pé?
Oṣù kínní.
Ọdún tá a wà.
Ọdún tá a wà yìí ní ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, ní ọ̀rọ̀ tó gbé wá débẹ̀ ìṣẹ̀lẹ̀.
Alẹ́ ìtọ́sẹ̀ lówó sí lẹ́wọ́n wọ́n ti gbé Àṣelà.
Ẹ̀ tó níwàá ìgbà tí wọ́n á pélé, mo wá sọ fún un. So later wọ́n á rí i pé wọ́n ti gbé eléyìí.
Ìyẹn bàbá yẹn? Kí lórúkọ yẹn?
Olúwo Mandela.
Olúwo Mandela.
So ìgbà tó wá lọ gbé eléyìí, eléyìí ló wá ní kó wá.
Ẹ jẹ́ bèrè bèrè kan kó tó di wípé wọ́n gbé Àṣelà.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ti gbé orí yẹn fẹ́yìn?
Èmi kọ́ lọ.
Ta ló gbé fún?
Ọ̀dọ̀ ẹ̀ náà lọ ti.
Wọ́n ti
Pé mi ò mọ̀, mi ò rí rárá.
Ẹ̀yin ò rí?
Mi ò rí rárá, mi ò rí rárá.
Ṣùgbọ́n ẹ̀yin lẹ bá wọn ṣe alárẹ̀.
Ẹ pé mo mọ̀ nǹkan tí ó tèmi níbẹ̀ tí.
Ó yá, lẹ́yìn ìjọ tẹ́ sọ wípé ẹ fún wọn ní 10,000, ẹ ra báńṣì díẹ̀ ní ọwọ́ ẹ̀, ìmí ìwọlẹ̀ tún ti rà tó ló ti sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀?
Ẹ méjì ẹ náà ní ẹ mẹ́ta.
Ó yá, àwọn mẹ́ta yẹn, báwo ló ṣe jẹ́? Kí lẹ rà? Gbogbo ẹ̀ ló ti sọ àwọn kọ̀ọ̀kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹran ẹ náà ni mo rà.
Ṣe lẹ́ẹ̀mẹ́ta?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn yẹn ńkọ́?
Kò sí nǹkan kan.
Lẹ́yìn ilé ìtẹ́ mú fún wọn, ìtàlẹ́ tún introduce sí?
Irọ́, mi ò introduce èèyàn sí rí. Mi ò introduce èèyàn sí rí.
Ó yá, kí lórúkọ yín sà?
Peter Olúwa ló lè ṣe.
Peter Olúwa ló lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọmọ olúbo ní?
Ọmọ Oǹdó.
Ọmọ Oǹdó. Ṣé Oǹdó lẹ́ ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ẹ Oǹdó ni mo ti wá sí Ìbàdàn.
Rárá, nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ṣé Oǹdó lẹ́ ń gbé àbí ìpínlẹ̀ Ògùn?
No, Ìbàdàn.
Ìbàdàn. Sáìdì oníbàdàn?
Ìlú Àpáta.
Iṣẹ́ ìgbọ̀ngàn lẹ́yìn láàyò?
Ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Ṣọ́ọ̀ṣì wo? Kí lórúkọ ṣọ́ọ̀ṣì yín?
Careness.
Kílẹ̀ pé?
Careness, Careness. God has done it.
God has done it.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ fún mi ní full address ibẹ̀ yẹn.
Ẹ tó bá ti ń lọ sílùú Àpáta, tó bá ti dé Àpáta bus stop, a máa gbé ọ̀kadà pé à ń lọ sí Àríṣe power line. Bẹ́ẹ̀, ibẹ̀ ni ṣọ́ọ̀ṣì yẹn wà.
Àwọn iṣẹ́ wo lẹ́yìn yàn láàyò tẹ́ máa ń ṣe gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Àjíǹrere ni máa ń yàn láàyò láti kí n máa wàásù lásán ni mo ń ṣe.
Báwo ló ṣe wá ṣẹlẹ̀ tọ́rọ̀ orí 400,000, 600,000, 300,000 ṣe jẹ́?
Ọ̀rọ̀ àkóbá ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ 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 ni. Mo ní group tí mo dá sílẹ̀, so ibẹ̀ ni Olúwo Mandela wà, ìyẹn arákùnrin tó dé cap blue yìí.
Tó pupa yìí?
Bẹ́ẹ̀ ni. So òun ló béèrè lọ́wọ́ mi pé
Group wo ni? Sórí WhatsApp, sórí Facebook ni àbí?
WhatsApp lásán ni, WhatsApp lásán ni.
Lásán ni. Báwo ni nọ́mbà Olúwo ṣe dé ọ̀dọ̀ tí tẹ̀gbẹ́ àdẹ̀sí kúrò?
Ẹ a ti jọ wà lórí platform kan rí tí ẹnìkan dálẹ̀ láti ìlú Abidjan.
Kí ló ṣe lórí platform yẹn?
Just WhatsApp group ni, ká kàn máa fi mara, ká máa fi kíra ni. So ìgbà tí òun náà wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni mo ṣe wá mú nọ́mbà ìsọdọ̀ tèmi, láti wá jọ ń sọ̀rọ̀. So mi ì dẹ̀ rí sójú, mi ì rí sójú rí. So òun ló béèrè pé òun fẹ́ pààtì ènìyàn, pé òun fẹ́ lò fún oṣólẹ̀ owó. Mi ò dẹ̀ mọ ibi tó ti lè get. So due to pé arákùnrin yìí sọ pé ẹnìkan wà lẹ́kọ̀ọ́ rí, so nílùú Èkó ní Àtàn, pé ó máa ń get kinní yẹn, ó ti sọ fún mi rí tẹ́lẹ̀ rí pé arákùnrin yẹn máa ń get. So ni mo wá send message voice ẹni yìí sí pé lóun fẹ́ nìkan báyìí. So ẹni wá send message sí ọ̀gbẹ́ni tó wà lápá àwọn ìtàn pé láṣẹ là ìyẹn dẹ̀ ló lè bá wọn ni, wọ́n dẹ̀ negotiate owó, wọ́n dẹ̀ sọ̀rọ̀ owó. So voice tó bá ti ń gbé wá lèmi forward sí mi ò, èmi ò sí níbi tán ti pànìyàn, mi ò sí ńbẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin lẹ ṣe atọ́nà bí àwọn méjèèjì yẹn ṣe mọ
Má ṣe mara, bẹ́ẹ̀ ni.
Nínú iṣẹ́ ìwádìí, èèyàn mélòó lẹ ti fi mọ, lẹ ti fún bàbá yìí?
Rárá o, rárá o, rárá o. Olójókòó, mi ìfẹ́ yẹn kankan wọ́n rí.
Mélòó lẹ ti fún yín?
Irọ́, ẹ̀hún kan mi ò fún léèyàn kankan rí.
Bẹ́ẹ̀ ni.
Mélòó lẹ wá padà fún àṣelà fún orí tẹni kọ́ bá yín wá lọ́tẹ̀?
Èmi kọ́ lèmi sanwó, mi ì mọ̀ pa ẹ̀.
Ẹni náà jọ ń negotiate ọ̀rọ̀ owó, mi máa ń pa owó.
Èló ni wọ́n sọ létí yín fáwọn fún wọn?
Ẹ ó dẹ̀ sọ, ó dẹ̀ ní kí wọ́n ẹni pé kó má kan nàbà wá wá transfer ₦150,000.
Sí.
Bẹ́ẹ̀ ni sà.
Báwo náà dẹ̀ wọ́n ṣe rí orí gbà ṣe mọ bọ́ ṣe rí orí gbà ṣe wọ́n dẹ̀ ṣàlàyé fún yín?
Ẹ wọ́n ṣàlàyé inú ọ̀dọ̀ ẹni yẹn, ọ̀dọ̀ àṣelà ìyẹn, first man yẹn, man tó wà lókè lọ yẹn.
Àṣelà ilé tó jókòó sákọ̀ọ́kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni wọ́n ti ṣiṣẹ́ yẹn. Ẹni yẹn ló set everything simple.
Ibẹ̀ ni tí wàá gba orí yẹn.
Ẹ tó fi jó iṣẹ́ yẹn, òun kọ́ wọn láti gbé lọ́hùn.
Wọ́n ti gbé yẹn lọ.
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Peter Olúwa ló lè ṣe.
Ṣé ìlú Ìbàdàn náà ti gbé yín wá sí bíbá yìí?
Bẹ́ẹ̀ ni.
Kí ni àwọn eléyìí ń ṣe lẹ́lẹ̀, kí lẹ fi ń ṣe?
Ọṣẹ ọṣẹ ni.
Iṣẹ́ eléyìí tí ó dàbí kọ́tà bí nǹkan tí mo wé ni mo béèrè o.
Ẹ wo, ṣé ẹ mo gbà lọ́wọ́ ọmọ kan níjọ́ ẹ̀, mo rí ọmọ yẹn tó fi kíní ẹ̀ ṣe, mo wá gbà ní ọwọ́ ẹ̀, mo wá fi sí bí kan pé bó ló ti rí kíní, so wá ní òun lòun ni. Mo ṣáà gbà lọ́wọ́ ẹ̀, mo wá fi tọ́jú ẹ̀ síbi tí wọ́n ti rí inú ilé yẹn.
Èwo lélẹ̀ tó wà nílẹ̀ yìí?
Ṣe lè?
Tí ó ní àgbélébùú lára ẹ̀.
Ẹ̀yà máa fi ń ṣàtọ̀nà ni.
Kí ló ń jẹ́ àtọ̀nà?
Mo máa fi ń béèrè nǹkan.
Ẹ̀ẹ́, báwo lẹ ṣe máa ń lò?
Máa gbé sọ́wọ́, máa béèrè pé
Ṣé lè ṣe àpẹẹrẹ ẹ̀ka wò?
How did you get to that stage? You approach somebody to buy.
Ok, àwa yí àbí?
Bẹ́ẹ̀ni.
Èwo ni àwọn eléyìí tí mo wò lẹ́lẹ̀ kiri?
Ọṣẹ ni.
Ọṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ foríjì mi, ṣe bí pásítọ̀ lẹ pè yín, lẹ pera yín àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń lo àwọn ọṣẹ báyìí àbí? Kí làwọn eléyìí tó wà nílẹ̀ yìí wà fún? Ẹ fi sẹ́yìn àwọn dúdú dúdú tí mo.
Ọṣẹ aṣínà ni. Ọṣẹ.
Aṣínà.
Bẹ́ẹ̀ni.
Àwọn eléyìí ńkọ́, ilé tí wọ́n dì ní òwúlẹ́gbẹ̀ẹ́ yẹn?
Bíi pé téèyàn fẹ́ bí awórò.
Àwọ̀rò. Eléyìí ńkọ́?
Ewu.
Ṣé ṣẹlẹ̀ lẹ́ ń gbà bí? Kí ni ó wà nù ẹ̀?
Ẹ̀bù.
Ok. Bóyá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bára yín lórúkọ báyìí, báwo ni pẹ̀lú ìbá ní, how do you feel about this?
Ah, òun ṣe ni mo ti mọ̀ pé ayé mi ti bàjẹ́. Ìní ìkọ́ ni mo ti mọ̀. Ọjọ́ tí kíní ẹ̀ gangan ti ṣẹlẹ̀, wọn ò tí ì gbé mi tí mo ti mọ̀ pé nǹkan ti ṣe mí. So gbàmọ́ yẹn wá dé station, torí tí n bá sá kádàrá mi bàjẹ́, kí n kúkú dúró fèsì ogun mi, mo fi dúró.
Ọ̀bẹ eléyìí tí mo wò lẹ́gbẹ̀ẹ́, báwo ló ṣe jẹ́?
A máa fi ń gé nǹkan nu ilé ni.
Ẹ̀ẹ́, nǹkan bíi kí ni ẹ̀?
Bí wọ́n bá fẹ́ bá bẹ́ apẹran àbí ẹja.
Kí ni orúkọ yín?
Tósìn.
Tósìn kí ni?
Akínwùmí.
Akínwùmí. Ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
20 years báyìí.
20 years. Ọmọ olúbo ni yín?
Ọmọ Gbògílà ni mí.
Ọmọ?
Gbògílà. Gbògílà.
Gbògílà lábẹ́ ní ọ̀nà Abẹ́òkúta àbí?
Ẹ̀.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo kọ́ṣẹ́ lọ́dọ̀ Olúwo Mandela ni. Iṣẹ́ babaláwo.
Ta ló ń jẹ́ Olúwo Mandela? Ṣé láyé tó wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Òkè ìbẹ̀lẹ̀ tí ń kọ́ṣẹ́ babaláwo.
Bẹ́ẹ̀ ni
Á tó bí ọdún mélòó tẹ́ tí ń kọ́ṣẹ́ babaláwo ń bẹ̀?
2 years báyìí.
2 years. Kí ló gbé délé wéran?
Àwọn ni wọ́n tó bá ti ń jó nǹkan, tó bá ti ń jó nǹkan, èmi kàn máa ń koná sí mi mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Tó bá ti wọ́n máa ní kí n máa koná mọ́, mi mọ̀ nǹkan tó wà nù nǹkan yẹn, kàn máa ní kí n máa koná mọ́, kí n máa koná mọ́. Ìgbà tí mo kọ̀ dọ̀ rí pé lẹ́yìn àṣẹ ẹ̀ tán, ọlọ́pàá rẹ̀ wà dé, wọ́n dẹ̀ kó wa, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ sọ nǹkan fún mi.
Ṣé òní lẹ ti ń jó nǹkan tẹ̀ ń koná mọ́ tẹ̀ mọ̀ nǹkan tó wà nínú ẹ̀ àbí jó ẹ̀ làkọ́kọ́?
Ìjọ tí a jó nǹkan yẹn, ìjọ yẹn làkọ́kọ́ tí mi mọ̀ nǹkan tó wà nù ẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́.
Ẹ ṣe sùúrù. Ẹni tẹ bá ń jó nǹkan, ẹ mọ̀ nǹkan tó wà nù ẹ̀.
Ẹ mi mọ̀ nǹkan tó wà nù ẹ̀.
Ṣé tíjọ́ ẹ̀ làkọ́kọ́ ní àbó tí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Tíjọ́ ẹ̀ làkọ́kọ́.
Tí ẹ ò rí nǹkan tó wà ní ẹ̀kẹ́ tó máa jó.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, tẹ̀síwájú.
Ó dẹ̀ ìgbà tó dẹ̀ tá dẹ̀ jó nǹkan yẹn tán, mo dẹ̀ wọ́n dẹ̀ lọ fún ara náà lọ. Wọ́n jẹ́ kí wọ́n kọ́ fún ara náà lọ náà parí ètò yẹn. Ọ̀tá nǹkan tó máa ń jó lójú tèmi bí orí orí ẹyẹ, orí ẹyẹ ni kò jó, wọ́n máa pẹ̀lú ẹsẹ̀, wọ́n máa ní kí n gbé kaná, wọ́n á dẹ̀ gbé kaná, wọ́n máa dẹ̀ tún lọ, wọ́n á dẹ̀ gbé fún wọn, mi ò dẹ̀ mọ̀.
Tí èèyàn bá gbé nǹkan kaná, èèyàn á ṣì wò pé ṣó ti jiná, ṣó ṣe kinní kan. Nígbà tí wọ́n gbé nǹkan síbẹ̀ tẹ́yìn kó náà mọ̀, ṣẹ́yìn ò ṣì wò ni?
Wọ́n ní kí n má ṣe àwọn èyí tó ń jó yẹn wò. Ìgbà tí mo fi kọ epo para yẹn, tí mo fi kíní para yẹn, wọ́n ní kí n má fọwọ́ kàn, àwọn náà lọ fún ara wọn. Mi mọ̀ nǹkan tí ó wà nù ẹ̀.
Òyà ìgbà tó ọlọ́pàá wá dé, báwo ló ṣe wá kàn yín?
Ìgbà tó lọ béèrè nǹkan lọ́wọ́ tèmi, wọ́n kọ́ béèrè Olúwo Mandela. Mo dẹ̀ sọ pé Monday Samuel kọ́ ní kó nǹkan, mo dẹ̀ ní wà nílé. Wọ́n dẹ̀ ní ká wọnú mọ́tò.
Àwọn òbí yín kọ́ sọ́mọ̀ pẹ́ ti wà bí báyìí?
Mọ́ èmi ò mọ̀, wọn tí mọ̀ báyìí. Wọ́n wà nílé opó, mọ́ èmi ò mọ̀.
Wọ́n wà nílé.
Opó.
Àwọn ẹbí yín wo ló wà mọ̀ pé ti wà lélẹ́wẹ̀rán?
Àkóso ẹbí kankan tó sì mọ̀.
Ta ló mú yín lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Mandela?
Mọ́ èmi ló ní kí n wá sí kí n kọ́ṣẹ́ lọ́dọ̀
Ló ní kí n lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Mandela. Á dẹ̀ ti tó bí ọjọ́ mélòó lẹ ti wà lélẹ́wẹ̀rán báyìí?
Ah, mo ò ka o.
Yàtọ̀ sí pé kọ́ṣẹ́ aláwo, ṣẹ́ lọ ilé ẹ̀kọ́?
Ah, mo lọ school but mi.
Gbogbo lẹ lọ?
Òkè Ńlá Primary School.
Ṣe ti ṣe tán bẹ̀, ṣe ṣe secondary school tán?
Lọ primary school nígbà tí mi mọ ọkàn ni mo tún lọ kọ́ṣẹ́, ìgbà tí mo rí pé mi mọ ọkàn.
Lẹ ṣe kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn iṣẹ́ tí wọ́n wá kọ́ yín yẹn, bí oríṣi iṣẹ́ bíi mẹ́ta méjì wo ni wọ́n ti fi lé lọ́tẹ́ pé pààtì èèyàn lè máa lò láti lè
Nǹkan tí wọ́n kọ́ mi ni wọ́n kọ́ mi nífá tí màá máa kí ifá. Nǹkan tó kọ́ mi nìyẹn. Lẹ́yìn nǹkan lẹ́nu kí n gbewé ẹ̀rọ, kí n lọ jẹ́wé làpálàpá funfun, làpálàpá pupa, kí n gbewé ẹ̀rọ. Nǹkan tó máa ń sọ fún mi, àfi kán jó ẹyẹ bí ẹyẹ ilé, bí àwọn ẹyẹ yẹn kán jó lójú mi. Wọ́n kọ́ lè jẹ́wé ajé lé lórí, kán ní kí n lọ jó.
Ṣé nǹkan tẹ̀ ń sọ ni wípé wọn ò kọ́ yín ní iṣẹ́ bóyá èèyàn ló pààtì èèyàn àbí bẹ́ẹ̀?
Wọn ò kọ́ mi iṣẹ́ rárá, wọn ò tiẹ̀ fi hàn mí rárá.
Ẹ̀yin mọ̀ pé wọ́n máa ń ṣe.
Wọn ò ṣe lójú mi tẹ́ mo tí wọ́n pé wọn ò ṣe lójú mi rí. Wọn ò rẹ̀ sọ wọn kọ́ fún mi pa ẹ̀rí.
Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Tó sí Akínwùmí mà.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Kán ṣàánú mi ní báyìí, kán ṣàánú mi tó ìmọ̀ kán pa ẹ̀ o.
Kí lórúkọ yín?
Samuel Monday.
Kí lẹ pé?
Samuel Monday.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ babaláwo náà ni.
Ẹ sọ̀rọ̀ sókè.
Babaláwo náà ni, babaláwo.
Ìlú wo lẹ ń gbé?
Ifọ̀.
Èmi ò gbọ́ nǹkan tí.
Ifọ̀, Ifọ̀.
Ifọ̀.
Yeah.
Kí ló gbé yín délé wẹ̀rọ?
Mo ra orí èèyàn lọ́wọ́ àṣelà ni.
Á ti tó bí oṣù mélòó tẹ́ ti máa ṣe là, bọ́dún mélòó tẹ́ ti máa ṣe là?
Mo ṣẹ̀ mọ́ ní January ọdún yìí ni, on the 9 January.
Ta ló mú yín mọ àṣelà?
Pásítọ̀ tó wà ń bẹ̀.
Ṣé lè tó wà nǹkan lábẹ́ ètò wọ funfun?
Tó ń wọ funfun.
Funfun ló mú yín mọ àṣelà?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ṣàlàyé fún mi báwo ni process yẹn ṣe dé látòkè délẹ̀.
Mo contact pastor yẹn pé mo need orí ni. So wọ́n wá ṣáà bá mi contact, mo ṣáà mọ̀ pé wọ́n contact àṣelà. So àdẹ̀jọ mo wá lọ ọ̀dọ̀ àṣelà, òun mo ṣe wá lọ ra orí yẹn tí mo fi jó iṣẹ́ yẹn.
Wọ́n ní ọ̀dọ̀ àṣelà ni ẹ ti pa èèyàn yẹn lẹ́tẹ̀ ti gba orí yẹn, báwo ló ṣe jẹ́? Ṣàlàyé.
No, mi mọ bí mo kàn ṣáà rí pé ó gbé orí jáde ni, mi mọ bó ṣe jẹ́.
Ó túmọ̀ sí pé nǹkan tẹ̀ ń sọ ni pé wọ́n ti pákẹ́ ẹ tó débẹ̀.
Èmi kàn tiẹ̀ rí nínú bákò ni.
Wọ́n sọ wípé ẹ wà lórí ìdúró ńgbà tí wọ́n ṣe.
Ah, no, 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 no. Ó kàn bá mi gbé jáde, ó gbé jáde ní ẹ̀gbẹ́ kan nínú ilé ẹ̀, ní ẹ̀gbẹ́ ilé ẹ̀ ni.
Ẹ̀yẹ tẹ̀síwájú.
So a dẹ̀ fi mo fi wá jó iṣẹ́ yẹn.
Ibo lẹ ti jó?
Ilé àṣelà ni.
Ilé àṣelà lẹ ti jó iṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tẹ́ṣẹ́ yẹn dà?
Òun rẹ̀ nìyẹn.
Òun lélẹ̀.
Ẹ̀.
Èèyàn mélòó ni wọ́n ṣe? Ó dà pé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lé nàbí kan náà ni?
Ẹyọ kan ni.
Èwo nínú méjèèjì?
Ẹyọ kan eléyìí.
Ṣé tiwájú yìí?
Ẹ̀.
Òun ni orí èèyàn lẹ fi jó báyìí?
Ẹ̀.
Eléyìí kọ́, báwo lélẹ̀ ṣe jẹ́?
Kò sí ọ̀kan ni, ọkàn gbé yẹn.
Wọ́n kàn gbé yẹn ní ilé nǹkan tó wà náà tó kú sílẹ̀ yìí.
Ọṣẹ ni.
Ọṣẹ ni.
Ẹ̀.
Ẹ jẹ́ kí kinní yẹn yé mi dáadáa o.
Ọṣẹ ló wà ń bẹ, ọṣẹ nìyẹn.
Ọmọkùnrin yìí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó ní nígbà tí ẹ̀ ń jó eléyìí tí wọ́n fi wá kó yìí, ó lẹ ní kó má fọwọ́.
Ẹ̀. Ẹ̀, mo ní kó má fọwọ́ kàn.
Ṣé ẹ kóun lọ sọ́dọ̀ àṣelà ni?
Ẹ̀, àjọ lọ bẹ́ẹ̀ ni.
Ẹ jọ lọ sọ́dọ̀ àṣelà ni?
Bẹ́ẹ̀ ni ẹ̀.
Ṣé ẹ ti máa ṣe là tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí?
Mo ṣẹ̀ mọ́ ní on the 9.
Ẹ dẹ̀ kúrò ní etí ilẹ̀ lọ sílé àṣelà.
Ẹ̀.
Lọ jó orí ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí bí ẹ̀yin ṣe ti ríra rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Àti àmì ìrírí sẹ̀ lẹ́yìn ọjọ́ yẹn náà ni.
Báwo lọ́wọ́ ọlọ́pàá ṣe wá tó yín gbà ó? Báwo ló ṣe ṣẹlẹ̀ gbogbo? Ṣẹlẹ̀ ìtẹ́ kúrò bẹ́ẹ̀ dàbí tẹ́ ti ń jó lọ́wọ́?
Lẹ́yìn tá a ṣe tán, mo kàn rí ọlọ́pàá ní on the 2 ni.
On the 12 oṣù wo?
On the 2, on the 2 February.
On the 2 February.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ mú bọ̀.
Ẹ̀bọ́n yẹn mú wa bá a ṣe débí báyìí nìyẹn.
Ló jẹ́ ká ẹ débì.
Bẹ́ẹ̀ ni.
Láàárín èmi àti yín, ìgbà tẹ́yìn sọ pé ẹ fẹ́ ra orí èèyàn, kí ni èròǹgbà yín?
Mi ò mọ̀ pé oníyẹn ni. Èmi rò pé tí wọ́n máa lọ wú ní èmi ṣe bí. Mi mọ̀ pé Èmi rò pé ìtàn lọ wú ni, mi mọ̀ pé wọ́n lọ pa èèyàn ni.
Pé kí ni? Ìgbà tẹ́yìn dèdè bẹ́ẹ̀ tí wọ́n gbé fún yín tẹ́rí pé wọ́n pààyàn ni, kí lẹ ṣe?
Àwọn bá mi dà á sínú ìkòkò ni, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jó.
Ọmọ tí ó kúrò nílẹ̀ wọ́n sọ wípé iṣẹ́ ìṣègùn lòun kọ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìyá òun ló mú òun wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàlàyé kí ló wà láàrin ẹ̀ àti ìyá ẹ̀.
Kò sí nǹkan.
Níbo lẹ ti mọ̀ ìyá ẹ̀ rí?
Mi ò mọ̀ yẹ́, ó kàn máa ń kọjá níbi ọ́fíìsì ọ̀dọ̀ mi.
Ó wá fi mú wá kó wá.
Kó wá kọ́ṣẹ́.
Á tó bí oṣù mélòó tó ti wà lọ́dọ̀ yìí?
Àìtó 2 years.
2 years. Orú iṣẹ́ ìwò lẹ ti fi ẹsẹ̀ ẹ̀mọ̀ tẹ́ ti fojú ẹ̀ mọ̀ pé?
Mi ì fi mọ, mi ì fojú ẹ̀ mọ̀ kankan rárá.
Bó lẹ́yìn tí wá délé ìtẹ̀ ṣe?
A kàn rí online náà nínú àwọn group tá à ń ṣe.
Bàbá yẹn sọ pé òun ti pàdé nínú group kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀, nínú àwọn group tá à ń ṣe náà ni.
Ṣé nínú àwọn group ẹ̀ náà lẹ ti ń ráwọn oríṣiríṣi àdìsí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀.
Kí lórúkọ group yẹn?
13 Disciple. 13 Disciple.
13.
Mo ti gbàgbé orúkọ group wa lákọ̀ọ́kọ́, mi ìrántí mọ́ torí mo ti kúrò mẹ́. 13 Disciple.
13 Disciple.
Ẹ̀.
Nígbà tí ta ló ní gbogbo àwọn kẹ́gẹ́ lè tí wọ́n ní wọ́n kó?
Àṣelà lónìí.
Àṣìlá lónìí.
Ẹ̀.
Kí lẹ fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ṣe báyìí?
Kán dáríjì wá náà ni.
Àbí kí sọ pé kí lẹ fẹ́ kí Ìjọba dáríjì?
Kán dáríjì wá náà ni. Bẹ́ẹ̀ ni, kán bójú àánú wò wá ni.
Ìyàwó yín kọ́?
Ó wà.
Ló wà?
Ó jáde, kò sí lára.
Ọmọ yín kọ́?
Wọ́n wà.
Ṣé wọ́n mọ̀ pé tí wàá lé o?
Bẹ́ẹ̀ni.
Ah, ok, ṣé àwọn ló máa wá bá yín pé àwọn nílò ẹran èèyàn?
Àwọn olúwo.
Olúwo?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ wọn?
Olúwo Mandela.
Ẹ́?
Olúwo Mandela.
Ẹ̀yin ará, bẹ́ẹ̀ mọ̀ wípé bí irọ́ bá lọ fún 20 ọdún, ọjọ́ kan báyìí òun náà lòtítọ́ máa padà bá o. Òta fà sókè tó yí dóborí, bọ́ba yóò rí tọ̀run wò ó. Ẹ wá padà gbọ́ ibi tí ọ̀rọ̀ padà já sí lórí ọ̀rọ̀ Àdíjà Sulaimon eléyìí tí a sọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ kìíní àná ní ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ ní Àtàn Ọ̀tà, níbi tí wọ́n sọ pé wọ́n ti jí i gbé. Àṣé wípé olóṣó òun náà ni Àdíjà o. Àṣírí ti padà wá tú báyìí lórí àwọn èèyàn tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n gbé Àdíjà. Kì í ṣe Àdíjà nìkan ṣo ni wọ́n pawọ́pọ̀ gbé o. Àṣírí wọn ti tú wípé Àṣìṣì gangan eléyìí táwọn èèyàn lérò pé bóyá ó jẹ́ ọ̀rẹ́kùnrin sí Àdíjà, kì í ṣe ọ̀rẹ́kùnrin rẹ̀ o, ó fẹ́ gbé lólóṣó ni o. Àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló sì ti mú lọ sọ́dọ̀ àwọn tọkọtaya eléyìí tí wọ́n ń pa àyàn fún àwọn tí wọ́n ń gbèyàn ṣòwò. Ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀ o. Ẹ̀já jọ gbọ́ ibi ọ̀rọ̀ gbédé dúró sí. Ẹ tún wá máa tẹ̀síwájú báyìí. Ẹ wá nǹkan fìdílé o, ẹ̀já jọ jẹ̀gbádùn ẹ̀ dáadáa ní ìkànnì BGI TV.
Lọ sí Ẹ̀gbá Owódé Grammar School.
Secondary school kọ́?
Ẹ̀ náà ni.
Ok. Ó lọ sí institution. Iṣẹ́ wo ló ń ṣe?
Àwọn tó máa ń ta aṣọ.
Ẹ́?
Tó ń ta aṣọ.
Irú aṣọ wo?
Aṣọ tó máa ń Aṣọ tó máa ń rán.
Ẹ́? Tó ń rán. Ok, bí àǹkàrá. Bí ló ti ń ṣiṣẹ́?
Mi ò ṣiṣẹ́ báyìí, kí n tó fẹ́ wọn ni mo ti ń ta aṣọ.
Ok. Ẹ kí ló wá gbé ẹ dọ́gbọ̀ ọlọ́pàá? Kí ló ṣẹlẹ̀? Kó ṣàlàyé fún ọ lẹ́kùnrẹ́rẹ́. Bó ṣe ṣẹlẹ̀, bó ṣe lọ, bẹ́ ṣe ń pa wọ́n, bẹ́ ṣe ń lóríṣiríṣi.
Ní December, mo wà nílé. Òru ni mo tiẹ̀ ti sùn gan. So òru yẹn ni mo wá gbọ́ tí.
December àbí?
December, bẹ́ẹ̀. Mi ò lè sọ pé date báyìí. So bí mo ṣe wá gbọ́ tẹ́ni yẹn pariwo, ẹni yẹn pariwo, "Ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí." Mo wá pe àwọn lórí fóònù ìyẹn, Abídèmí Moses, pé ọmọ wo ló ń pariwo nínú pálọ̀ tí mò ń gbọ́ yìí? Wọ́n ní mo ti gbọ́ nìyẹn o, pé mi ò gbọ́dọ̀ sọ fún anybody nìyẹn. Báwo ni mo ṣe máa gbọ́ nǹkan báyìí tí mi ò ní sọ fún anybody? Wọ́n wá ní mo ìṣá gbọ́dọ̀ sọ fún anybody, pé tí n bá sọ fún anybody, àwọn máa pa mí.
Ta lẹni tó fẹ́ pa yẹn?
Mi ò mọ orúkọ.
Ok.
So pé àwọn máa pa mí, àwọn ọmọ ibi tí ẹ̀gbọ́n mi àti mọ́mì mi ń gbé. Mo dẹ̀ dákẹ́. So bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ tán, wá ní kí n bọ́ta nínú ilé. Ìgbà tí mo bọ́ta tí mo dé pálọ̀, wọ́n wá gbé mop fún mi àti bucket, wọ́n ní kí n mop ẹ̀jẹ̀ tó wà ní ilẹ̀ yẹn. Mo dẹ̀ mop ẹ̀. So ìgbà tílẹ̀ mọ́, ó ní ọ̀rẹ́ mi kan, mo wá lọ ṣùgbọ́n ọ̀rẹ́ mi yẹn, mo ṣàlàyé fún pé nǹkan báyìí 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 ni mo rí nígbà tí mo sùn lóru èní, pé wọ́n dẹ̀ ti sọ fún mi pé tí n bá sọ fún anybody, àwọn máa pa mí, wọ́n dẹ̀ máa lọ pa àwọn family. Ìyẹn wá ní òun ò mọ̀ nǹkan tóun lè sọ sí ọ̀rọ̀ yẹn. So throughout that December, mi ò rí anything wọ́n ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. So ìgbà tó wá di on the 9, wọ́n rán mi iṣẹ́, 9 of January, wọ́n rán mi iṣẹ́, wọ́n ní kí n lọ ra nǹkan wá ní ọjà. Ìgbà tí màá dé, mo ti bá Nǹkan tó fẹ́ jẹ bí oúnjẹ.
Irú kí ló lọ rà? Àwọn kan ló lọ rà?
So ìgbà tí màá dé, mo bá àwọn nínú ilé ìyẹn, mo bá Abídèmí Moses, Ariwo, wọ́n máa ń pè ní Ariwo.
Ta láriwo yẹn?
Kò sí níbí báyìí àti àwọn fúnra ara wọn, mo bá wọn nulẹ̀. So wọ́n ṣá wọnú ilé. Ìgbà tó wọnú ilé, kò pẹ́ o, wọ́n pè mí padà pé kí wọ́n lọ nu ẹ̀jẹ̀ tó wà nínú pálọ̀. Ní ẹ̀ṣẹ̀ là ẹtú kí lẹ tún ṣe tẹ́tún ní kí n lọ nu ẹ̀jẹ̀ nínú pálọ̀? Wọ́n ní kí n ṣáà lọ, kí n lọ nù. Ìgbà tó wá di ọjọ́ kẹta, which is on the 11, wọ́n wá pè mí. Èmi tiẹ̀ wà níta níbi tí mo ti ń jókòó pẹ̀lú àwọn ọmọ ló wá pè mí pé kí n wọlé wá. Mo ní kí n wọlé wá. Bí mo ṣe wá wọlé, wọ́n wá ní kí n di ẹsẹ̀ ọmọ yìí. Mo wá ní kí n di ìyẹn Bọ́sẹ̀.
That's another on the 11,
Wọ́n ní Bọ́sẹ̀. Wọ́n ní kí n di ẹsẹ̀ mú, ní kí n di ẹsẹ̀ ọmọ yìí mú. Báwo mo ṣe fẹ́ di ẹsẹ̀ Wọn ò tí pa.
Wọn ò tí pa ńgbà yẹn?
Wọ́n ní tí màá
Kí ló ṣe fún tí wọ́n fọjọ́ bò lójú ni?
Àti àṣìṣe ní ọrùn mọ́lẹ̀. So àwọn dì ní ọwọ́ méjèèjì. Wọ́n wá ní kí n di lẹ́sẹ̀. Mo ní tí n bá di lẹ́sẹ̀ mú, kílẹ̀ ní kí n ṣe? Wọ́n ní tí n bá di lẹ́sẹ̀ mú, tí n bá ṣe nǹkan táwọn ní kí n ṣe, àwọn máa pa mí. Mo dẹ̀ di lẹ́sẹ̀ mú. So bí mo ṣe di lẹ́sẹ̀ mú lẹ́sẹ̀kẹsẹ̀ tó dẹ̀ ṣe ṣe tán, èmi ti kúrò ńbẹ̀ lọ́dọ̀ níjọ́ yẹn. Mo lọ sọ́dọ̀ àbúrò mi ní Mòwe. So ìgbà tán wá tọ́ mo lọ sọ́dọ̀ àbúrò mi ní Mòwe, wọ́n wá padà lọ sọ́dọ̀ mọ́mísí mi. Ìgbà tó dọ́dọ̀ mọ́mì mi, wọ́n ṣàlàyé fún wọn pé mi ò sí nílé, mo ti kúrò nílé, mo ti ṣe kíní kan. Mọ́mì mi ṣáà ní kí n padà sí ilé. So ọjọ́ kẹta tí mo padà sínú ilé ni àwọn ọlọ́pàá wá mú wọn ní inú ilé. Àtijọ́ tọ́lọ́pàá dẹ̀ ti mú wọn yẹn, èmi ti kúrò nílé ni mo ti wà
Wọn ò mú wọ.
Ni mo ti wà ní Mòwe. So àfi bí mo dẹ̀ ṣe dìjẹ́ta, wọ́n pè mí pé kí n wá ní ìjẹta ní ẹjọ́ Sátọ̀dé, wọ́n fi detain mi pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ ní tòótọ́ ni.
Ṣé ńgbà tí wọ́n di ẹsẹ̀ mú, ṣé wọ́n fọ́ ní gidi lórí ni àbí wọ́n dun lọ́rùn?
Wọ́n Àṣìṣì máa ń yí ọrùn, Àṣìṣì fúnra rẹ̀ ló máa ń yí.
Tó bá yí ọrùn yẹn ńkọ́?
So wọ́n máa gbé kúrò ní pálọ̀.
Wọ́n máa dun lọ́rùn, wọ́n máa dun lọ́rùn àbí?
Ó máa gbé wọnú tọ́lẹ̀tì.
Toilet. Ṣé ní toilet náà ti máa ń dun wọn lọ́rùn wọn?
Èmi ò bá ń tẹ̀lé.
Ibo náà ti máa ń nu ẹ̀jẹ̀?
No, ìtọ́ mo nù yẹn nu pálọ̀ ni.
Inú pálọ̀ náà ti pa àwọn yẹn. Mélòó ni wọ́n pa lójú tẹ̀yàn bí obìnrin mélòó?
Mẹ́ta lèmi sọ yẹn.
Mẹ́ta tí wọ́n pa lójú ẹ̀ nìyẹn. Kí náà sọ pé àwọn fẹ́ fi ṣe?
Wọn ò sọ nǹkan tó fẹ́ fi ṣe fún mi. Wọn ò dẹ̀ fún mi lówó, kì í ṣe pé bóyá mo gba nǹkan kan lọ́wọ́ wọn.
Wọn ò fún ẹ lówó?
Mi ì gba nǹkan kan lọ́wọ́ wọn.
Wọn ò fún ẹ ní kankan? Ṣèbọ́ ọkọ ẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tí wọ́n bí ńkọ́?
Wọ́n wà.
Kí ló dé ọmọ tí ẹ, kí ló tó ń ṣe lu ọmọ yẹn? Níbo lọmọ yẹn wà?
Wọ́n wà lọ́dọ̀ àǹtí.
Àwọn ẹ̀jẹ̀ tó ń lò yẹn, àwọn ẹ̀jẹ̀ yẹn ibo?
No, ó ní ẹnìkan tó máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó náà wọ́n máa ń lò tó máa ń bá iṣẹ́ yẹn ní ẹ̀ ọ́ pè yẹn ní pásítọ̀ yẹn ti wà lẹ́wọ̀n báyìí. Pásítọ̀ yẹn ló máa ń bá wọn ṣe gbogbo iṣẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ok, òun ló máa bá wọn ṣe àwọn iṣẹ́ yẹn tẹ́lẹ̀. Pásítọ̀ yẹn wá ń kọ́?
Ọ̀ yẹn ti wà lẹ́wọ̀n.
Ìgbà wo ni ẹ wà lẹ́wọ̀n?
Wọ́n mú un ní
Ok, wọ́n mú pẹ̀lú àwọn last year?
Bẹ́ẹ̀.
Lọ́ mú òun?
Bẹ́ẹ̀.
Ok, wọn ò tí mọ àwọn, wọn ò tí mọ ọkọ ẹ̀ ńgbà yẹn. Kí lòun ṣe tán fi mú?
Ọkà ná kápátì.
Ok, tó wọn fi wà lẹ́wọ̀n. Ok, kò wá ṣàlàyé pé àwọn jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹni yìí? Kò sọ fún wọn, kò sọ fún àwọn ọlọ́pàá bẹ́ẹ̀. Kí ni nǹkan tó wá rí sọ, kí ló lè rí sọ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Tó wáyé pé àwọn èèyàn bí àbúrò àbí ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n ń pa bẹ́ẹ̀ yẹn, kí ni nǹkan tó lè rí sọ? Nígbà tọ́rọ̀ ẹ̀ ṣẹlẹ̀, kí ló tí wọ́n ṣe lọ sí station, kó lọ sọ ní station direct, tó jẹ́ pé ọ̀rẹ́ ló lọ fẹjọ́, ló lọ rojọ́ fún?
Ìgbà tó ti nǹkan tó sọ fún mi ni ò jẹ́ kí n mọ nǹkan tó fẹ́ ṣe sí.
Nǹkan tó sọ fún ẹ?
Pé tí n bá sọ fún anybody.
Tí wọ́n wá pa ẹ́ láti ìgbà yẹn? Wọn ò pa ẹ́? Ok, ṣé position tó wá bára ẹ̀ ṣe wọ́n dà? Kí ló wá fẹ́ kí ìjọba kó ṣe fún ọ náà gangan báyìí? Torí wọn náà ti mọ̀ ń pa àwọn tó ń pa.
Bẹ́ẹ̀ ni sir.
Kí ló fẹ́ kí ìjọba kó ṣe fún ẹ? O mọ̀. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Mariam Aruwaji.
Báwo ni fóònù yìí ṣe dọ́wọ́ ẹ̀?
Abídèmí Moses ló mú fún mi.
Abídèmí Moses. O ò béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni fóònù ṣe jẹ́?
Àwọn ló mú fún mi.
Fóònù ta?
Òun náà ni mò ń sọ.
O Abídèmí ló mú fún ẹ, ọkọ ẹ ló fún ẹ ní fóònù ẹ pé kó máa lò. O ò béèrè pé báwo ni fóònù ṣe jẹ́ tó fún ẹ ní fóònù? Wo ò rí picture ẹni tó wà lójú ẹ̀, àbó ò rí àwọn kankan lórí ẹ̀ tó fi ń lò?
Kò sí picture lójú.
O ò rí àwọn kankan lórí ẹ̀ tí wọ́n fi ń lo fóònù?
Mo rí.
Ta ló ní fóònù?
Ta ló ní fóònù?
Abọ́sẹ̀dé náà ni.
Abọ́sẹ̀dé ló ní fóònù.
Bẹ́ẹ̀ni, mo sọ fún wọn.
Ok. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Mariam Aruwaji.
Mariam Aruwaji. Ṣé. Ẹ bàbá, sọ̀rọ̀, gbóhùn sókè, máa gbóhùn sókè báyìí kí n gbá etí ẹ o.
Adébáyọ̀ Ọlámídé Azeez.
Adébáyọ̀.
Ọlámídé Azeez.
Ọmọ ọdún mélòó ni ẹ́? 32 years. Ọmọ bo ni ẹ́?
Ọ̀ṣun State.
Níbo lọ́ṣun? Ìkirè nílùú Ọ̀ṣun. Kí ló wá ṣe ní Ogun State?
Èkó náà bí ẹ ti. Iṣẹ́ wo ló ń ṣe? School wo ló lọ? Àwọn school wo ló lọ? Ṣàlàyé àwọn school tó lọ fún wa. Gbóhùn sókè dáadáa, gbóhùn sókè dáadáa, mi ò gbọ́ ẹ o.
Mo lọ sí Hans Nursery and Primary.
Gbóhùn sókè, mi ò gbọ́ ẹ.
Hans Nursery and Primary School. Ìgbà tí mo parí, mo lọ sí ICC Ìkọ̀tún Comprehensive College. Mo dẹ̀ lọ sí Kwara State Polytechnic.
Ìgbà wo ló ṣe tán?
Ṣé ND àbí HND?
Ẹ ní gbogbo tó àwọn nǹkan tó kà, àwọn ìgbà wo ló ṣe tán?
Mo parí ní 2016.
2016 ló ṣe tán.
Mo ṣe tán HND. Ni mo ṣe tán HND.
Gbóhùn sókè, gbóhùn sókè.
Ni mo ṣe tán HND.
Ẹ́?
Ni mo ṣe tán HND.
HND ló ṣe tán.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ lọ service ní Kebbi State.
Ó lọ service ní Kebbi State. Ìgbà tó wá dé, kí ló wá ṣe?
Ìgbà tí mo dé náà ni mo wáṣẹ́.
Iṣẹ́ wo ló ń wá?
Mo ń wá iṣẹ́ láti employ.
Láti employ. Ok, kí ló wá gbé tó gbọ́dọ̀ báwo ló ṣe mọ arákùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí?
Ẹ mo ti mọ̀ wọ́n kí tó ìgbà tí mo wà ní school, mo máa ń wálé torí bàbá mi kọ́lé sí àná. Ìgbà tí mo wá parí ní ìgbà tó di 2022 tí sickness, asthma patient ní bàbá mi. So mo máa ń gbé wọn lọ sí ìgbà yẹn mi sì wà lẹ́kọ̀ọ́. Mo kàn máa ń wà ní, so mo máa ń sọ fún wọn pé kí wọ́n bá mi torí àwọn máa yíwọ́ padà, wọ́n á ní kí wọ́n bá mi treat bàbá mi. Títí tíṣà di December, wọ́n kú ní December 4.
December tó kọjá yìí.
December 4, 2022. Last year December 2024 ni pé wọ́n yẹn. Ìgbà tó dẹ̀ ti kú tó di year tó di February, kò sẹ́ni kankan ní ilé ẹ̀. Tó wọ́n á ní kí ilé ẹ̀ má wà ní aṣọ rẹ̀.
Ilé wo ni ẹ?
Ilé bàbá mi. Ni mo ṣe wá sí, ni mo ṣe relocate gbọ́ pátápátá wá sí Ogun State ní Àtàn. Ìgbà tí mo dẹ̀ wá yẹn tó di bí àbí September, kó tó di September yẹn, mo máa ń wá sí, mo máa ń lọ sí ọ̀dọ̀ wọn, mo máa ń ṣeré lọ síbẹ̀. So tí bá ti dọ́dọ̀ wọn, mo máa ń rí oríṣiríṣi àwọn èèyàn tó máa ń gbé mọ́tò wá tó jẹ́ èèyàn ńlá. So mo máa ń sọ fún wọn pé à kán jọ pé kán bá mi lè bá mi bá àwọn customer wọn sọ̀rọ̀, kán tẹ̀ bá mi wá.
Kí làwọn customer yẹn máa ń ṣe bẹ́ẹ̀?
Mi ò mọ̀. Pé kán tẹ̀ bá mi wá iṣẹ́ ní bí a kọ́ bá mi wáṣẹ́ sí company kan bí tiẹ̀ máa lè ṣe. Wọ́n wá ní èkó pé kí n má worry, àwọn ipá àwọn ti lọ. So láti ìgbà yẹn mo máa ń lọ sí ọ̀dọ̀ wọn láti èrò ọkàn mi ní pé tí mo ń lọ sọ́dọ̀ wọn yẹn, wọ́n á lè máa bí wọ́n bá yẹn rí mi, wọ́n á máa rántí, wọn ò ní lè gbàgbé. So mo máa ń lọ dáadáa. So tí bá ti wá débẹ̀ náà ń gbà mí, tí bá ti débẹ̀, wọ́n máa fún mi, máa ń lo, wọ́n máa fún mi ní ẹ̀bù láti la, máa ń lọ ìlú. So àwọn bá ní kékeré á ní àpò ẹ̀yọ́nú pé ṣe bí iṣẹ́ tí mo bá lọ́dọ̀ wọn. Ìgbà tó dẹ̀ yà tó dọjọ́ kan, mo lè rántí déètì yìí. So mo rí nǹkan kan nínú àpò, wọ́n á ní àkílẹ̀, wọ́n á ní àkílẹ̀ lè ó jẹ́, wọ́n á ní èèyàn ṣé mo mọ̀ pé egungun ni pé gbígbẹ nìyẹn. Wọ́n á ní gbígbẹ. Wọ́n á ní mo ti gbọ́. Wọ́n wá ní ṣé mo lè máa àbí mo lè máa get tútù pé torí àwọn èèyàn máa ń fẹ́ wá béèrè ní ọwọ́ àwọn. Wọ́n á ní okay pé báwo mo ṣe fẹ́ máa ṣe gbogbo yẹn, pé mi ò lè, tí mi ò mọ̀ pa ẹ̀ pé báwo fẹ́ ṣe. Wọ́n wá ní pé ṣe bí ẹgbẹ́ irú àwọn olóṣó yẹn pé wọ́n á ní àwọn olóṣó pé. So wọ́n á ní okay pé mo tiẹ̀ ní app kan ní orí fóònù mi, which is my chat, pé mo tiẹ̀ ní app kan lórí fóònù mi tí máa lọ wò, mo á lọ sign ẹ̀. Mo á sọ fún wọn pé app yẹn ṣiṣẹ́, pé mo rí app yẹn. So láti ìgbà yẹn, ìgbà tó wá dé ìgbà tó bá ti wá need, tó bá ti need yẹn, wọ́n wá pè mí pé àwọn need èèyàn lẹ́kọ̀ọ́. Màá ní okay, màá lọ sí app yẹn. So orí app yẹn ni màá ti bá ti lọ sórí app yẹn, orí app yẹn màá ti rí, mo ti pàdé Adija Sulaimon. Kò ṣe ẹni tí mo mọ̀ rí, kò ṣe ẹni tí mo mọ orúkọ ẹ̀, mọ anything about àríra rí. So orí app yẹn láti jọ sọ̀rọ̀ tí mo fi send address sí pé kó wá bá mi ní pé ní àná tó wá bá mi tí mo fi gbé lọ sí ilé.
Níbo ló ti wá?
Mi ò mọ ibi tó ti wá.
Ok, èló ló wá fún tó fi wá?
Mo fún ní ìgbà tó ń bọ̀ yẹn.
Èló ló demand fún pé òun máa gbà?
Ó ló máa gba 15.
15?
Bẹ́ẹ̀ni.
Ok.
So Ìgbà tó wá No, ó ló máa gba 15, mo fún ní 6,000.
Ó wá send 15 yẹn sí àbí?
So ìgbà tó wá dé, mo lọ pàdé ẹ̀ ní bus stop, mo wá gbé wá sílé Abídèmí Moses Arúwàlà. Mo pè wọ́n kí n tó gbé wá pé ó ti dé. Ìgbà tí mo dẹ̀ gbé débẹ̀, mo mú wọlé. Mo yẹ mo délé dé ọ̀dọ̀ wọn, mi ò bá àwọn ní ilé, àmọ́ mo fi wọ́n sílẹ̀ níbi tó lọ mú ẹ̀bọ̀, mo bá ìyàwó wọn àti ẹnìkan ní inú So ẹni ẹ mo wá débẹ̀, mo wá sọ fún wọn pé ẹ̀mí ń lọ, pé mo pọ́n lórí fóònù pé mi ń lọ.
ilé.
Wọ́n wá ní kí n dúró, mo ní èmi ń lọ. Ìgbà tó jẹ́ ìyá wọn wá sọ fún mi pé kí n kúkú sọ fún wọn pé kí ẹni tí mo bá nínú ọgbà yẹn, nínú compound yẹn, pé kó kúkú pé kó support wọn. Wá ní à méjì kẹ̀. Wọ́n wá ní ìyàwó wa sọ pé, ìyàwó wọn wá sọ pé òun náà pé à ṣe bóun náà máa bó ṣe bóun náà wà ń bẹ̀, bóun náà máa support. So èmi ò sọ yẹn fún ọkọ lórí fóònù, but mi ò mọ bí wọ́n ṣe bá ẹni yẹn sọ̀rọ̀. Mo ṣáà rí pé ẹni yẹn kọ́ mi, ó support. So ìgbà tá dẹ̀ tí ó kú tán ni wọ́n wọlé lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi dẹ̀ bọ́ síta padà bí mo ṣe lọ ní tèmi nìyẹn. Tí bá ti ṣe tán, tá bá ti ṣe tán báyẹn, èmi máa ń bọ́ta, mo máa ń lọ ni. Mi ò mọ ẹni tí wọ́n ń tà fún, mi ò mọ iye tí wọ́n ń tà, mi ò mọ ẹni tí mi lẹ́nì kankan tí mo bá sọ ju àwọn tí wọ́n bá pè mí lọ. Mi ì dẹ̀ ń kọ́ mi sí bóyá mo rí ẹni méjì lẹ́gbẹ̀ẹ́ wọn àbí ẹni mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ wọn. Mi ò lè sọ pé kí ni ẹni àgbà mi ní ẹni láti ju àwọn lọ.
Ìgbà tẹ́yìn sọ pé ẹ mọ ẹni tó ń tà fún, ẹ̀yin tẹ́yìn ń gbé e wá, èló lẹ́yìn máa ń gbà?
Ìgbà míì wọ́n á fún mi ní 30, ìgbà míì wọ́n á fún mi 40. Kì í ṣe pé bóyá wọ́n máa ń bá mi ṣe àdéhùn pé 70,000 ló máa gbà, lélẹ̀ ló máa gbà o, àbí 100,000 ló máa gbà o. Wọ́n bá mi ṣe àdéhùn. Wọ́n bá kàn ti pè mí, wọ́n bá pè mí, nǹkan tó bá fún mi ni máa ń gbà. Torí èmi ọ̀hún, even tó bá pè mí gan, tí bá sọ pé mi ò, láti ìgbà tí mo ti bá wọn ṣe, tí mo ti bá wọn ṣe yẹn, tó bá pè mí pé kí n bá pè mí ò, ẹ̀rù máa ń bà mí. Mi ò lè yẹnu padà ọ̀rọ̀ tí wọ́n bá bá mi sọ.
Ẹ̀rù kí ló ń bà yín? Ṣé ẹjọ́ múlẹ̀ ní wípé ẹ gbọ́dọ̀ sọ ni?
Àjọ múlẹ̀ kankan, kò sí múlẹ̀ kankan tá a jọ mú. Àmọ́ ìbẹ̀rù kan máa ń wà lẹ́mìí mi. Mi wá lè dáhùn o, bóyá ìgbà tí mo ní mò ń wáṣẹ́ tí máa ń wá ẹ̀, bóyá àlélẹ́ lélẹ̀ bí àwọn ló fi ìbẹ̀rù wọn sí mi ní àyà, mi ò mọ̀. Àmọ́ mi lè yẹnu padà. Kódà òun ni ò jẹ́ kí n lè máa sọ pé à iye báyìí. Ìlú tí a bá ṣáà bá yàn ṣiṣẹ́, á ní iye tẹ́jọ́ máa máa ṣàdéhùn pé màá wá gba iye báyìí. Mi ò ní iye pàtó. Iye tán bá ti kó fún mi ni màá gbà. Mi ò, wọn ò dẹ̀ fún mi rí kí n sọ pé kí n gbọ́ wọn lẹ́nu rí.
Láti ìgbà tẹ́ tí wá bá wọn bẹ̀rẹ̀ iṣẹ́, èèyàn mélòó lẹ ti wá mú lọ sọ́dọ̀ wọn?
Àti ní mo gbà tí wọ́n ti fà mí síṣẹ́ kí n tó bá wọn ṣe, èèyàn méje láti September.
Láti ẹ sọ̀rọ̀ sókè.
September ending.
September ending lẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mélòó lẹ ti wá mú lọ? Mélòó?
Méje.
Méje. Ṣóbìnrin ni gbogbo wọn?
Obìnrin ni gbogbo wọn.
Obìnrin ló máa ń béèrè lọ́wọ́ yín àbí? Ṣẹ́yìn náà máa ń pẹ̀lú wọn bá wọn pa wọ́n?
Mo máa ń wà nínú ibẹ̀, mo máa ń wà níbẹ̀.
Fún kí ni? Kí lẹ máa ń jọ ń ṣe?
Tó wà máa wà níbẹ̀ títí tó fi máa pa wọ́n tán.
Kí ni iṣẹ́ tiyín nínú?
Èmi náà máa ń dì mú.
Ẹ máa ń ṣe kí ni?
Èmi náà máa ń dì mú.
Báwo lẹ ṣe máa ń pa wọ́n?
Tó bá ti ẹni tí ó máa ń tó jẹ́ tó máa ń pa wọ́n gan, tó máa ń jẹ́ pọ̀ gangan ló máa ń pa wọ́n gangan, ó wà wọ́n ti mú yẹn báyìí.
Báwo lọ ṣe ń pa wọ́n?
Ó máa dì wọ́n ní ọrùn mú ni, ọrùn ló ti máa fún wọn lọ́rùn.
Ẹ̀yin máa wá ṣe kí ni ńbẹ̀ tẹ́yin bá wà ńbẹ̀?
Yálà kí n di lọ́wọ́ mú àbí kí n di lẹ́sẹ̀ mú.
Kí ni ẹ wá fẹ́ kí ìjọba kó ṣe fún yín báyìí pẹ̀lú gbogbo ohun tẹ́yin náà ṣe?
Mo mọ̀ pé mo jẹ̀bi, àmọ́ màá rọ ìjọba kán ṣíjú àánú wò mí, kán jẹ́ kí àwọn lẹ́yìn kí n láǹfààní láti jẹ́ kí èèyàn kí n ráyè àǹfààní àti lè yí wọn ní ọkàn padà pé tí sùúrù ò kí ń pọ̀ jù, ìfaradà kò dẹ̀ kí ń pọ̀ jù, kí èèyàn má wà wà kúwà, torí wípé ìpọ́njú Tí n bá ní ìpọ́njú ló gbé mi débẹ̀ bọ̀ èrò débi irú nǹkan báyìí. Àmọ́ kò wu èmi náà ní ipò tí mo ń bára mi yìí. Àmọ́ mo bọ́ Ọlọ́run dá májẹ̀mú tọ́lọ́run bá yọ mí nínú nǹkan tí mo wà yìí. Mi ò tún mi tí ẹ tún mi tún láyé mi tí ẹ gbẹ́ náà kí n bá rú olùdarí àbí mẹ́ńtọ̀ báyìí pàdé mọ́. Àmọ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní dànù tọ́lọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Láti ìgbà tí ẹ ti ń ṣiṣẹ́ yẹn, mélòó ni ó ti mú wá fún wọn tó ti pa tó ti sọ yẹn?
Wọ́n ti sọ, a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀.
Nígbà tó sọ pé òun sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní irú ìpọ́njú báyìí. A rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ tiẹ̀ náà báyìí tó jẹ́ pé tó ò níṣẹ́, tó jẹ́ pé wọ́n ń wá iṣẹ́ fún ara wọn láti máa iṣẹ́ ọwọ́ kan láti máa ṣe, láti máa fi wá oúnjẹ fún ara wọn. Kí ló tí wọn náà ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn tó jẹ́ bí babaláwo tó ń lò èèyàn ni wọ́n lọ bá pé kán máa fún ẹ ní iṣẹ́ ṣe?
Èmi ò mọ̀, mi mọ̀ láti bẹ̀ pé wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Ṣé ó ní àwọn ẹ̀gbọ́n, ní àbúrò?
Mo lẹ́gbọ̀n.
Obìnrin àbọ́kùnrin?
Mo ní ọkùnrin.
Ó ní ọkùnrin. Obìnrin ńkọ́? Ó ní àbúrò obìnrin, àbí ṣẹ́gbọ́n ni wọ́n àbí?
Mo lẹ́gbọ̀n.
Ìgbà tó máa ń sọ fún ẹ pé kó máa lọ wá àwọn èèyàn wá káwọn máa pa wọ́n, ó ṣe máa pe àwọn ẹ̀gbọ́n ẹ obìnrin yẹn kó lù wọ́n kẹ́ pa wọ́n yẹn? Ó ṣe pe àwọn yẹn, ṣé kí ló dé tó ṣe lè lo àwọn yẹn? Sọ̀rọ̀. Kò sí nǹkan tó lè sọ mọ́. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Adébáyọ̀ Ọlámídé Azeez.
Ọ̀yá.
Arákùnrin, pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, ìmọ̀ràn wo ló fẹ́ gba àwọn obìnrin tí wọ́n ti kó sọ́wọ́? Ìmọ̀ràn wo ló fẹ́ gbà wọ́n?
Ìmọ̀ràn tí mo lè gbà wọ́n náà ni wípé kán máa ṣe iṣẹ́ à ń ṣe nígbà à ń ṣe olóṣó àbí ẹni tẹ́ mọ̀ rí tẹ́ kàn lọ ń bá. Irú èmi báyìí sì bẹ́ẹ̀ wá bá bí wọ́n bá sọ fún mi pé kí n produce kí n gbogbo báàgì tó wà lẹ́yìn méje tí mo sọ pé mo dá wọn bí wà yìí, mi ì dá méjèèjì, wọ́n bá ní ta lélẹ̀ ta lélẹ̀, mi ì dá wọn mọ̀ torí mi ì rí wọn rí ju ìgbà ẹ̀kan ṣoṣo tí mo fojú kàn wọ́n lọ. So kò sí bí mo ṣe lè rí wọn, bí mo ṣe lè sọ pé ẹni ló lélẹ̀, ẹni ló lélẹ̀. So obìnrin tí ó wá ti mọ̀ pé ẹni tó ẹ̀jọ̀ mọ̀ téyìn ṣe pé bí ọmọ tẹ́lẹ̀ àbí kíní, má torí owó kó o fi lọ sọ nǹkan wúrà ẹni torí ẹnìkan, torí ọjọ́ ọ̀la ni.
Ṣé tí o bá rí fọ́tò àwọn tí o ti pa yẹn, tó bá rí píṣọ̀ wọn, tí o lè dá wọn mọ̀?
Mo lè gbìyànjú. Mo lè gbìyànjú.
O lè gbìyànjú láti dá wọn mọ̀.
Mo lè gbìyànjú torí pé ẹ̀ẹ̀kan ṣoṣo yẹn.
Tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, ò ní ẹni tí pẹ̀lú wọn rárá.
Mi ò ní ẹni tí pẹ̀lú wọn.
Wàá kọ̀ wá ń lọ ẹ kò máa pa wọ́n.
Lẹ́ni tí pẹ̀lú wọn.
Ẹ kò máa pa wọ́n. Ó sókè o.
Moses Abídèmí.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
45.
45 years. Iṣẹ́ wo ló ń ṣe?
Tradomedical.
Ok. Nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí a ti gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ ti rí ẹ lórí amóhùnmáwòrán ẹbí káàkiri. Ṣé o tún lè ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí àṣírí tún fi tú báyìí padà? Ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí fún wa, nítorí àwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀ àti ìyàwó ẹ àti àwọn tẹjọ́ ń pa àwọn èèyàn, ọwọ́ ti tó àwọn náà. Nítorí lákọ̀ọ́kọ́ kọ́kọ́ parọ́ pé àwọn kan ló máa ń pa wọ́n tó máa ń gbé wá fún ẹ, àbí nǹkan tó sọ kọ́ nígbà yẹn kọ́ nìyẹn? Ó ní ẹnìkan àṣìṣe àbí kí ló porúkọ ẹ̀, ó ní yẹn ló máa pa, ipò òun mọ́ ní ti ń pa ẹ̀, ipò máa pa wọ́n, tó bá ti pa wọ́n tán, ó sì máa kó wọn, ó sì máa kó pàtì wọn wá bá ìwọ nílé. Bọ̀ ìyàwó ẹ̀ jẹ́ kó yé wa wípé ìwọ ló fúnra rẹ̀ ló máa ń pa wọ́n àti ẹnìkan tẹ́jọ́ máa ń dún wọn lọ́rùn. Kó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ báyìí.
Èmi kọ́ ni mò ń pa wọ́n. Tí Azeez Ọláwálé Adébáyọ̀.
Eléyìí. Ṣé òun ló ń jẹ́ Azeez?
Òun ló ń jẹ́ Azeez.
Ok.
So òun ló máa mú wọn wá. Ìgbà tó máa bẹ̀rẹ̀ láti máa mú wọn wá, ó máa ń wá sọ́dọ̀ mi dáadáa. Ìgbà tó wá sọ́dọ̀ mi, ó bá báàgì kan bẹ̀. So ó wá rí bí pieces gbígbẹ, dry one, lọ́wọ́ mi. Ló wá sọ wípé tó bá jẹ́ pé àwọn òun lè get fresh one o.
Pé nǹkan kan.
Bọ̀ ó sọ fún wa pé ó sọ fún wa nísìnyí pé ìwọ ló máa sọ fún wa pé tó bá lè bá wọn get fresh one.
No, ṣe mọ̀ ọlá pórí dry one lọ́wọ́ mi tàbájọ.
N tó sọ nísìnyí nìyẹn.
Ohun tó sọ nísìnyí, ó ní ìwọ ló sọ fún òun wípé tó bá lè bá wọn get tútù òun.
So nígbà tó ti rí dry yẹn ló fi sọ pé à pé o máa ń lò rà mo ní ó láwọn èèyàn tó máa ń gba dry lọ́wọ́ mi ò wá ní òkè pé à pé ó lè get fresh one táwọn èèyàn bá ní. Wọ́n ní
Ó ní òun lè get. Ṣé òun ló sọ fún ẹ sọ pé òun máa bá get tútù àbí ìwọ ló béèrè lọ́wọ́ ẹ̀?
Òun
Ṣé ìwọ sọ fún mi pé o ní ìdí tútù?
Mi ò pè sí pé mo nídìí ẹni tútù kankan. Ìgbà tó wá sọ, mo máa sọ pé àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi.
Ìjọba bó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ kejì pé ó ti kúrò
Bẹ́ẹ̀ ni, wọ́n á sọ pé wọ́n á ní à pé táwọn èèyàn bá nídìí ń jẹ́ kí òun mọ̀ pé òun ní app tó ń ti pé òun kàn máa ń waste, òun máa ń pè wọ́n ṣeré, wọ́n máa ń gbowó lọ́wọ́ òun pé ibi tí wọ́n bá ti ibi ọkọ̀ bá pè wọ́n lénìí, wọ́n máa wá ibi tí wọ́n bá wà, wọ́n máa jọ bára wọn sùn, máa fún wọn lówó, wọ́n máa máa lọ pé tóun fi app yẹn ṣe nìyẹn pé àwọn àwúrò òun ní òkè. So nígbà tí Monday Samuel tó jẹ́ olúwo tó dẹ̀ pè mí pé òun nídìí ọba bàbá mo wá pè, ó dẹ̀ ní kò sí problem, ó dẹ̀ mú wá, ó mú obìnrin kan wá láti Adijat tí wọ́n sọ yìí. Ìjọ tó dẹ̀ mú Adijat yẹn wá tó dé, mo ti ní àlejò kan, mú mi wọ ẹ̀yà mi àtẹni ẹjọ́ jáde, kò bá mi lé. So gbà tí ó dẹ̀ bá mi lé, wọ́n á pè mí, àwọn á ní mi sí lé. So ẹnìkan wà lọ́dọ̀ mi, ariwo àfáà ni pẹ̀lú òun àti ìyàwó mi, àwọn ni wọ́n jọ pa ẹni ẹ̀, wọ́n ti pa, wọ́n ti pieces ẹ̀ kí mi tó wá dé. Tèmi dẹ̀ dé ni mo pe olúwo Monday Samuel yẹn, òun ló wá kó àwọn nǹkan yẹn.
Èèyàn mélòó ló ti kó wá ṣáà pa?
Seven.
Seven ló ti kó wá.
Lòun
o. Mọ ní ti ń pa ẹ́ sí pé òun ló máa ń pa wọn tó máa ń kó wọn wá.
Ṣé òun?
Ẹ ó sọ ń sìn, ó sọ pé òun mọ bó ṣe máa ń pa wọn, pé òun ló máa ń pa wọn tó máa ń kó wọn wá.
Bó ṣe jẹ́ náà pé ó máa mú wá sọ́dọ̀ mi.
Ṣẹ̀bọ́dọ̀ náà ti máa ń pa wọn.
Bẹ́ẹ̀ni.
Ní sùúrù, nígbà tí mo kọ́kọ́ ṣe interview fún ẹ lákọ̀ọ́kọ́, ó sọ wípé ó máa pa wọn níbì kan ni, ó máa kó pàtì, ó máa kó wọn wá sọ́dọ̀ ẹ̀ ní, kì í ṣe pé ọ̀dọ̀ ẹ̀ ló ti ń pa wọn. Kan tó sọ fún wa ń gbà yẹn nìyẹn.
Ọ̀dọ̀ mi ni ó ló mú wá.
Ọ̀dọ̀ ló ti wá mú wá báyìí tó ti ń pa wọn báyìí, ẹjọ́ ń pa wọn ni. Ẹjọ́ ń pa wọn ni àbí? Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn, ẹjọ́ ń pa wọ́n ni. Èèyàn mélòó òun ti mú wá báyìí? Méje. Yàtọ̀ sí méje yẹn, sọ pé báàgì 10 ló wà níbí. Èèyàn tó kù nǹkan, mẹ́ta tó kù nǹkan. Ìyàwó ẹ̀ sọ pé mẹ́ta ni, ìyàwó ẹ̀ ní mẹ́ta lẹ pa lójú òun. Mẹ́ta lẹ pa lójú ìyàwó ẹ̀. Ṣé ìyàwó kí ni pàtó ìyàwó ẹ̀ máa ń kó lórí àwọn iṣẹ́ yìí?
Ó máa ń nu ilẹ̀.
Ó máa ń nulẹ̀ ni. Kò bá yẹn pa kankan ní wọn rí.
Òun ni èyí tí wọ́n sọ yìí, mi sínú yẹn, mi sí bẹ́ẹ̀, òun ló wà.
Òun ló wà ń bẹ̀.
Èmi ò sí bẹ́ẹ̀.
Inú yẹn lòun kópa.
Mi sí nílé rárá.
Òun ní mẹ́ta, méje lòun kó wá. Ta ló wá kó mẹ́ta tó kù wá?
Wọ́n ti mú wá, wọ́n ti wá.
Ṣé kó tó di pé òun wá?
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé òun wá.
Irọ́, òun náà, òun àti ẹni yẹn ni.
Òun àti ẹni wo?
Kí lórúkọ ẹ̀? Ṣẹ́gun, wọ́n ti mú ẹni yẹn. Ó kè kó tó di pé òun wá ní mẹ́ta yẹn.
Dúró, kó tó di pé ó wá rárá ní mẹ́ta yẹn. Ẹ ṣe bó sọ pé ó ṣe tútù rí, pé gbígbẹ nìkan ló rí lọ́dọ̀ ẹ̀. Bàbá yìí ò kò ń mú wa, òun parọ́ fún wa ni.
Òun náà sọ fúnra ara ẹ̀.
Ṣó mọ̀ pé gbogbo tó ń ó parọ́ kọjá lọ yìí, ọmọ tó kù sí àṣírí tú, òtútù ń parọ́ mi fún wa báyìí.
Ó sọ pé gbígbẹ lòun Òun náà sọ fúnra rẹ̀ bí pé gbígbẹ lòun rí lọ́dọ̀ mi.
Àwọn mẹ́ta yẹn wá ń kọ́.
Gbígbẹ, ó sọ pé òun rí tútù rí, kó sọ pé òun mẹ́rin ti ìgbà tó ń bèèrè lọ́wọ́ ẹ̀ sìn pé ó sọ fún wípé tó bá lè bá wa rí tútù owó ọ̀bọ yìí sọ Ní sùúrù.
Òun ò rí.
Ẹ farabalẹ̀ gbọ́ ohun tó ń sọ.
Gbọ́ mi, ó sọ fún ẹ wípé ìwọ ló sọ fún pé tó bá lè bẹ máa rí tútù, ó dì náà yẹ pé irọ́ ní kóun ló sọ pé tó bá máa rí pé òun gẹ̀ẹ́tì àwọn èèyàn tó lè máa tóun lè máa mú wá.
Òun ló
Òun lè sọ pé òun lòun sọ fún ẹ wípé òun ní àpò kan tó lè máa bẹ tóun lè máa mú àwọn ọmọbìnrin yẹn wá, but ẹ ti kọ́kọ́ ṣe àwọn kan mẹ́ta kan kó rí pé òun dé.
Bẹ́ẹ̀ni.
Ebo làwọn mẹ́ta yẹn, báwo ni ebo lẹ ti rí àwọn mẹ́ta yẹn mú wá?
Ẹn tó mú wọn wá, òun náà ti mú yẹn, ó dẹ̀ ti wà prison.
Ó ti wà ní prison.
Bẹ́ẹ̀ni.
Ebo lẹ ti mú àwọn yẹn wá?
Mi mọ. Àwọn yẹn náà ló mú wá.
Ó mọ tó ti mú àwọn yẹn wá. Ọ̀dọ̀ ìbọ̀tọ̀ ọ̀dọ̀ náà ti pa ọgbà àwọn mẹ́ta yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Èló lẹ wá ń tà wọ́n?
Gbogbo 150, 100.
Hmm?
150.
Àwọn òun ló máa ń rà lọ́wọ́ yín?
Olúwo Sunday Olúwo Monday.
Bọ́ Ọ̀gbẹ́ni yìí sọ fún wa wípé àwọn máa ń rí àwọn mọ́tò tó máa ń tò wá, tó máa ń ra, tó máa ń tò wá sọ́dọ̀ yín, tó máa ń pọ̀. Ẹgbẹ́ òun lè sọ fún ẹ pé bóyá o lè bá wọn sọ̀rọ̀, bóyá wọ́n lè bá wọn wá iṣẹ́.
Kì í ṣe mọ́tò tó ń tò tó ń pọ̀. Bí tó bá wá sọ́dọ̀ mi, bí èèyàn kan sí méjì tó bá wá fún treatment, mo máa ń treat.
Gbàgbé nípa treatment, máa ń sọ nípa treatment nígbà yìí.
Kò ń ṣe àwọn tó ń wá fún nìyẹn, kò ń ṣe tó ń wá fún nìyẹn.
Treatment kọ́ là ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni wọ́n wá fún?
Treatment ló ń wá fún. Àwọn tí wọ́n ń gba nǹkan ọ̀tọ̀ ni wọ́n.
Ọ̀tọ̀ làwọn tó wá gba, àwọn tó wá ń gba part èèyàn lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀jẹ̀ tẹ́ máa ń dà sínú keg àti àwọn kíní, kílẹ̀ ń fi àwọn yẹn ṣe?
Kò sí ẹ̀jẹ̀ nǹkan nínú keg bí.
Part àwọn Lẹ́ kó sínú àwọn keg yẹn.
Part ọkọ̀ máa kó síbẹ̀. Bẹ́ẹ̀ni.
Níbo làáfàá ariwo wà?
Ó dẹ̀ jọ ìgbà tẹ́ pa Adijat.
Mi ì mọ ibi tó wà.
Ó mọ ibi tó wà? Kí ló tó ti mọ ibi tó wà? Apáàtì wo ni àáfàá ariwo ti rà lọ́wọ́ ẹ̀?
Ó ń ra owó.
Ó ra owó àti kíni?
Àti
Part abẹ́.
Part abẹ́, bẹ́ẹ̀.
Àti kí ló tún rà?
Ó tán, àtàwọn ra ẹran.
Ẹran ẹ̀kan ló rà lọ́wọ́ ẹ̀. Ìgbà ló ti máa ń rà lọ́wọ́ ẹ̀?
No, ẹni òun ló máa ń fún gbé dry one wá.
Òun ló máa ń gbé dry one wá tẹ́lẹ̀, but òun wá ìgbà tó wá rí tútù, òun wá ra tútù lọ́wọ́ ẹ̀. Bí ẹ̀mí ló ti wá ra tútù lọ́wọ́ ẹ̀? Ẹ̀ẹ̀mejì ló ti wá ra tútù lọ́wọ́ ẹ̀. Èló ló ń tà fún? Níbo làáfàá ariwo ń gbé?
Mi ì mọ ibi tó ń gbé.
O mọ ibi tí àáfàá ariwo ń gbé?
Ó máa ń wá sọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi.
Ibo lẹ bá lè ṣe mọ́ra?
Ẹni tó Àjàgúrà ló kí gbogbo wa mọ́ra.
Ló jẹ́ Àjàgúrà ló jẹ́ kí gbogbo yín mọ́ra.
Àjàgúrà yẹn ti kú.
Àjàgúrà ti kú báyìí.
Ọdún wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbọ̀ngàn?
Last year náà.
Lórí ìbẹ̀rẹ̀ iṣẹ́ babaláwo.
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ babaláwo bí ó ti tó láti fẹ́ tó bí 6 years, 8, 7 years.
Ẹ dàbí pé láti gbà yẹn lẹ ti ń ṣiṣẹ́ burúkú yìí. Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Moses Abídèmí Arúwájú.
Èyí ni àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn ọ̀daràn wọ̀nyí látara gbogbo àwọn obìnrin eléyìí tí wọ́n ti ṣe ikú pa. Wọ́n rí àwọn báàgì 10 ọ̀tọ̀ọ̀tọ̀ gbà lọ́wọ́ wọn níbi tí wọ́n ti ń jẹ́wọ́ wípé àkọ́kọ́ jẹ́wọ́ wípé òun méèyàn méje wá. Bákan náà ni ẹni tó jẹ́ tó ń pa wọ́n gangan lọ jẹ́wọ́ wípé èèyàn 10 òun ni, tí wọ́n sì ṣàlàyé bí wọ́n ṣe ṣe. Lára òun wọn náà ni Adijat Sulaimon eléyìí tí òkú ẹ̀ tí orúkọ ẹ̀ tó káàkiri tí wọ́n rí báàgì Adijat Sulaimon eléyìí tí PPR wa ní ìpínlẹ̀ Ògùn tí ó ṣàfihàn rẹ̀, òun náà ni eléyìí, òun ni wọ́n ṣàfihàn rẹ̀ fún wa.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.